Of where you dey watch me from. My correct people, I don carry another correct gist come for una. My people, if una hear am, una go shock. No be small shock o. This one pass my power sef. As I hear this particular gist, I say no, I be don lie down. I say no, me I no go lie down. Make I come touch light am. Make una hear am by una sef. They say wonder shall never end. This Mohbad justice, eh? Na justice dem dey call am. This Mohbad RIP wey e get, my people, things dey come out. Things dey happen. Okay, make I play am, make una hear am by una sef.
Bóyá olówó, owó wèrè wo ni Veron ní? Owó wèrè wo ló ní? Tuno ti bà tiẹ̀ jẹ́. I too know, ó ti bà tiẹ̀ jẹ́. Owó wèrè wo ló ní? Àbí wọ́n sọ́pa ẹ ni? Owó wèrè wo ló ní? Ẹ́ ìwọ kíní burúkú yìí, ó ṣorí jàtijàti bí ìgbà tí adìyẹ bá ṣubú sínú epo. Ìwọ wèrè yìí, ta ló ń bá wí ná? Mo bí ẹnì, ta ló ń bá wí? Àwọn wo lẹgbẹ́ ẹ? Àwọn wo lẹgbẹ́ ẹ lórí social media yìí? Àwọn wo lẹgbẹ́ ẹ nínú Justice for Mohbad? Ìwọ kíní burúkú jàtijàti, ìwọ aláìlẹ́, kó gbé bàbá ẹ̀ síta káwọ́ bí bàbá ẹ̀ ṣe rí. Bring out your father, let's see how your father is. Ìwọ ọmọ olórí burúkú yìí, aláyé bàjẹ́, olóṣì, ẹni bí ọmọ òṣì, ọmọ játijàti, ọmọ àbípabẹ́. Ìwọ ọmọ tí ìyá rí tó bú sẹ́kún, olóṣì. Tó bá ti léere wá ṣàmà bú bàbá oníbàbà. Tó bá ti léere wá, Veron, ṣé wàá máa bú bàbá oníbàbà? N tẹ̀ fẹ́ pariwo tó ṣe kíní gan tẹ́lẹ̀. Mi ì fẹ́ pariwo. Ọlọ́run ọ̀bá ẹ̀ tẹ̀ tí mo ń bọ̀. Ẹ jẹ́ lo kíní. Remove this paper. Don't let me come back. Téèyàn bá lóun ò ní ṣe kinní mọ́, àwọn tó máa jẹ́ wọn máa béèrè fún un. Ah, honestly, mi kàn tẹ̀ fẹ́, I don't just want to, mi kàn tẹ̀ fẹ́ pariwo. Eh? Irú nonsense kátikàti wo lélẹ̀? Treasure, come. Mi ò mọ language tó lọ change kìíní sí. Oya, come and change the language. Keypad yẹn.
Oh, that's Russia.
Mi ò like ẹ, máa change ẹ, mi ò like ẹ. I don't like it.
Oh, Arabic.
Má sọ̀rọ̀, má sọ, don't talk. Bá a fún mi tútù sí. Ta nìyẹn? Breakfast go reach ọ. Níbo ló ń bọ̀ sí? Ìwọ dà, put this thing there. Put code. Ẹ jọ, ṣé ti bá mi block ẹ? Ṣé ti block breakfast? Wọ́n máa ti block ẹ. Èmi ò mà ráyè òṣì ń bìbà yìí. Tó bá lẹ́yìn tó ń ṣòṣì ẹjọ́ tó rọlẹ́, bá mi block ẹ̀. Tẹ́ bá ti rí pẹ́tà àwọn yọ̀mí yẹn ni àtàwọn ẹbọ kó lọ fà. Mi ò ráyè òṣì ń bìbà. Mi, I'm not here to do, èmi ò wá ṣiṣẹ́ ṣeré ṣeré òṣì kan bìbà. Mo ń bọ̀. Mo ti gbà pé mi ì tí fi sí, mi ì tí fi kíní sí. Eré lẹ máa pè ẹ̀yin wèrè dédé. Mo ń bọ̀.
Here we go.
Ẹ máa rò pé ẹ fẹ́ máa jèrè ọ̀rọ̀ lára èèyàn. Ṣé ó ṣì wà ń bẹ̀ ni? Ṣé breakfast yẹn ṣì wà ń bẹ̀? Mò ń bọ̀. Ṣé breakfast yẹn ṣì wà ń bẹ̀? Ẹ máa rò pé mò ń bá yín ṣeré nírọ̀lẹ́. I'm not here for child's play. Kẹ́ tètè á jẹ́ kórí yín pé, kórí yín pé kó fa epo gidi.
I'm not here for child's play. Mi ò ráyè fún gbogbo gbàgbẹ́jẹsì tẹ̀ ń ṣe yẹn.
Which one be the water wey you dey drink, dey drink?
Okay.
If you are sick, go and sleep. Go and go dey pack water, dey drink, dey drink.
Okay. Ẹ jẹ́ máa play ẹ lọ. Let's continue playing it.
Ah, wow.
Bẹ̀rẹ̀ wèrè.
To defend myself, to defend all the hosts. Ìyá ò mọ̀ nǹkan tá à ń go through now. Ò mọ̀ nǹkan tá à ń pò now.
Shut up! Kí ló ń go through? Kí ló ń go through? Ọmọ ọ̀dẹ̀, ọmọ àṣẹ, kí ló ń go through? What are you going through? What are you going through? Kí ló ń go through? O ti move on. You have moved on with your life. What else do you want? What else do you want? Ọmọ àṣẹ, I'm asking you. I said, what else do you want? Kí ló ń wá? Kí ló gbàgbé sínú justice? Tó ní mú, kí ló gbàgbé? Kí ló gbàgbé tó mú? Ẹ mò ń béèrè lọ́wọ́ ẹ. Kí ló gbàgbé sínú justice for Mohbad? Ẹ every time wàá máa wá máa wá wàá máa sọ̀sọ́kúsọ, wàá máa sọ̀sọ́kúsọ, wàá máa wá wàá máa fúnyàn ní headache, wàá máa wá wàá máa fúnyàn, wàá máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò ní meaning. You don't have direction. Oh, ní direction. You don't know what you are doing. You don't know what you are doing. You are a lost sheep. Veron, you are a lost sheep. Oh, mọ ibi tó ń lọ. Oh, mọ ibi tó ń lọ. Ìwọ kíní burúkú játijàti. Ó ṣọpọlọ yíyòrò. Olórí burúkú. Wàá máa fi hàn kọ́rọ̀ sọ, wàá máa sọ̀rọ̀ síyàn. Ìwọ ọmọ olórí burúkú yìí. Ẹ máa boko lọ fà. Ẹ máa boko lọ fà. Àtìgbà tí wèrè tó ti táyé ẹ̀ ti bàjẹ́, àtìgbà yẹn ló ti ṣe rádaràda tí wọ́n ti boko lọ fà mọ́. Ìwọ olórí burúkú aláyé bàjẹ́ yìí, olóṣì. Olóṣì. Ó lẹ́ni tó kó bẹ́ẹ̀ ni. Mò ń bèrè ni o, ó lẹ́ni tó kó bẹ́ẹ̀ ni. Ibi tó rí dá ẹ sí òun ló wà yẹn. Ibi tí orí dá ẹ sí òun ló wà yẹn. Bó ṣe lọ sí Tanzania níjọ́sí náà nìyẹn, tó lọ ń sòṣọ̀rọ̀, tó ń sọ játijàti, tó ń ṣe bí ọmọ ìjọbẹ̀rí, tó ń ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí, tó ń ṣe yánmayànmá, tó ń ṣe pátipàti káàkiri. Ìwọ kíní burúkú yìí, olóṣì. Níta.
Bàbá ò ní ṣe ọkọ̀ ju pé kò post picture wa lọ́dà.
Kò sẹ́ni tó máa post picture, kó gbẹ́nu òṣì sọ̀hún, kó get out of here. Get out of here. Kò sẹ́ni tó máa post picture ẹ̀. Kó get out. Nobody go post you. Ìwọ ọmọ kìíní burúkú ojú ọ̀rọ̀ lárí. Very ungrateful element. Idiotic patient.
Ò ní ṣe kankan ju pé kò post di kò fi wá sí DP lọ́nà.
Nobody go put you for DP. Nobody. Nobody, Ajé, nobody go put you for DP. You dey mad. You dey mad. Dem swear for you. Who wan post you?
The death. Disturbing ti kú now. Kí ni ìyá yín rí ṣe?
Gbẹ́nu òṣì sọ́hùn. Gbẹ́nu òṣì sọ́hùn. Disturbing ti kú. What did you do for him? As you call yourself, you are parading yourself as a philanthropist tó ń gbówó rìn káàkiri. Òun náwó ná kíní káàkiri. What have you done? What have you done for that family? What have you done for him? Ìwọ lórí burúkú ọmọ òṣì yìí. Wàá máa parade social media káàkiri, máa dá everywhere rú. Ó ti move on, man. You have moved on. Move on. You have moved on, Veron. Kò sí nǹkan tó gbàgbé sínú justice tó fẹ́ wá mú. Kò sí nǹkan tó gbàgbé. Kò sí nǹkan tó gbàgbé. Ṣó ti yí ẹ? Ìwọ kíní burúkú játijàti ọmọ òṣì ọmọ ẹran yìí. Olórí burúkú ọmọ òṣì ọmọ àbí ìpàbẹ́. Orí ẹ̀ dàbí ìgbà tí wọ́n bá ju kankan sínú epo. Nonsense, irritant.
With your stupid narrative without no proof. Mò ń bọ̀ fún ẹ o. Mò ń bọ̀ fún yín. Mò.
Mò ń bọ̀ fún yín ní tí èdè tí bá ti post picture yín, ẹ dá mi lóhùn.
Mẹ́ èmi ò ní dúró kó post picture mi tí màá fi dẹ́ lò. Then continue posting my picture. Ikú máa pa ìyá ẹ. Ikú máa pa ìyá ẹ. Ikú máa pa gbogbo nǹkan tó jáde látara ẹ wọ́n kíní burúkú olóṣì yìí. Ó ti gbowó. Gbẹ́nu òṣìṣẹ́ ẹ amẹ́fẹ́ ẹ, olówó ni mí o, olówó ni mí, nobody can give me money. Nobody. Gbẹ́nu kó sì lọ, kó sì lọ, kó get out. Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe? Mò ń bí ẹ́. Tó bá ti lè lọ sí prison bá àbọ̀dé báwọn máa da ọgbọ ẹ̀rú ni wọ́n máa gbà bọ̀dé máa sọ kátikàti ni. Tó bá ti lè lọ sí prison yẹn, kí ló fi yàtọ̀ sárífá? Mò ń bí ẹ́ nì. Kí ló fi yàtọ̀ sárífá? Ó purọ́ jù, ó purọ́ jù, ó máa parọ́ káàkiri ni, ó máa da social media rú ni. Ìwọ lórí burúkú yìí, ìwọ wèrè yìí. Àbí kí ló tẹ̀ jámọ́ náà? Ìbọn ló ti jáwá tó ti lókùn lọ́rùn, ìwọ máa ṣe yìí.
Ṣòro àwọn tó wà lẹ́kọ̀ọ́ àbí tó wà ní Canada nǹkan, mo lè má dáhùn sórí ìwọ tó wà ní London, tó wà ní Germany ní target mi.
Ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́. Veron, èmi ni target ẹ. Tí o bá ṣe whatever tó bá fẹ́ ṣe, ó máa kúkú òjijì. Veron, tí o bá ṣe nǹkan, tó o bá ṣe gbogbo nǹkan tó wà ní ìkáwọ́ ẹ, wọ́n ilẹ̀ máa gbé ẹ̀mí ni, wọ́n máa fojú sunkún ẹ. I'm challenging you now to come out and do whatever you wanted to do, okay? Who is this? Tó o bá ṣe nǹkan tó ní níkàáwọ́ ẹ, kó o ṣe fún èmi Veron, ikú òjijì máa gbé ẹ pa. Òótọ́ ni mo sọ fún ẹ, record ẹ kó rí. Tó o bá ṣe nǹkan tó wà níkàáwọ́ ẹ, Veron, wọ́n máa gbé ẹ, àrùn máa gbé ẹ dè, àrùn máa gbé ẹ dè sẹ́ẹ̀. Nigeria will happen to you, Veron. Tó o bá ṣe nǹkan tó wà níkàáwọ́ ẹ, Veron, Nigeria will happen to you. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó o bá ṣe nǹkan tó wà níkàáwọ́ ẹ, ikú gbígbóná máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ kìíní játijàti, ìwọ mo òṣì yìí, Fawaz ẹ̀hẹ́n. Ò ní ṣe oríire. Ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ játijàti, ìwọ ọmọ rédèrèdè, ológun àná, ológun àná, ológun àṣegbọ́n ti lọ, ó dẹ̀ ti lọ, dẹ̀ ti ń ṣe tíátà ẹ, kò dẹ̀ sẹ́ni tó rí ẹ, kò sí ẹni tó rí ẹ. Ìwọ ń sọ pé o fẹ́ wá fẹ́ mi, ikú máa po tún threat mi pé o fẹ́ pa mí. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn òbí ẹ̀ máa fi ẹ́, wọ́n máa fi ẹ́, wọ́n máa wọ́n, àwọn òbí ẹ̀ máa sunkún lórí ẹ. Ìwọ ló fẹ́ pa mí pé wọ́n máa rí òkú ẹ, òkú ẹ pọ́n máa rí lẹ́nu ọ̀nà ẹ. Wọ́n ikú máa pa ẹ́, Veron. Àrùn máa gbé ẹ dè. Ìyá ẹ máa, wọ́n máa jàkàrà ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àwọn tí ò mọ̀ ẹ̀rọ máa bẹ́ẹ̀ káàánú. Wàá fi owó pìtàn nílé ayé ẹ. Ò ní ṣoríire, ò ní bóde pàdé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ, ayé ẹ máa bàjẹ́, ayé ẹ máa bàjẹ́. Orí ẹ dàrú. Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? Orí ẹ ti dàrú. Tó bá gba owó, èmi náà ní kó wá fi attack, èmi náà ní kó wá fi witch hunt. Ò ní ṣe oríire. Ayé ẹ máa lá ní. Veron, jáde fún mi, jáde fún mi, olórí burúkú. Ìwọ bastard. You are a born bastard. You are just a bastard, a mediocre idiot, nitwit. Àwọn mélòó ló ń bá wí? Àwọn mélòó ló ń bá wí? Ìwọ àbálàrú ẹ, ìwọ àbí aláàrú ẹ, orí ẹ ti dàrú, orí ẹ ti dàrú mọ́ tilẹ̀. Àwọn tó ní ẹ, wọ́n máa pò rere ẹkún lórí ẹ. Ìwọ àti ta ni? Ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí, ìwọ ọmọ olórí burúkú yìí, ó dẹ̀ ti lọ nìyẹn. Àlọ́ rámirámi là ń rí ẹnìkan rábọ̀ ẹ̀. Kí ló ń wá kiri? Kí ló ń wá ká? Kí ló sọnù? Wọ́n wá gbé gbogbo yín dìde, ẹ wá ń dìde, ẹ fẹ́ máa pàkúta sínú ọ̀rọ̀. Ayé ẹ máa bàjẹ́. Tó bá gbé ẹ dìde pé kó wá ba justice jẹ́, ayé ẹ ló máa bàjẹ́ kanlẹ̀. Trust me. Ìwọ kìíní burúkú yìí, àdàbí tó bá jẹ́ clear mind ẹ ló fi jáde, tí kì bá ṣe pé wọ́n gbé ẹ dìde ni.
Orí ẹ̀ dàrú. Ẹ máa gbọ́ o.
Tó jọ yín, ẹ dá mi lóhùn. Sórí àwọn tó wà lẹ́kọ̀ọ́ àbí tó wà ní Canada nǹkan, mo lè má dáhùn. Sórí ìwọ tó wà ní London, tó wà ní Germany ní target mi. Tó bá bá òkú èèyàn níwájú ilé ẹ̀, ilé mi.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Kí ló tún sọ? Tún sọ.
Ilé ẹ̀, ilé mi. Tó wà ní Canada nǹkan, mo lè má dáhùn. Sórí ìwọ tó wà ní London, tó wà ní Germany ní target mi. Tó bá bá òkú èèyàn níwájú ilé ẹ̀, ilé mi. Iṣẹ́ tó fẹ́ yẹn tó. Sórí àwọn tó wà lẹ́kọ̀ọ́ àbí tó wà ní Canada nǹkan, mo lè má dáhùn. Sórí ìwọ tó wà ní London, tó wà ní Germany ní target mi. Tó bá bá òkú èèyàn níwájú ilé ẹ̀, ilé mi.
Veron, Veron, sórí gbogbo nǹkan tó sọ yẹn, back to you. It is coming back to you. Òkú tiẹ̀ náà máa fi tẹ́lẹ̀ ọkọ̀ wá sínú ilé. Sórí inú ilé tó ń gbé, wọ́n máa fi òkú ẹ̀ tẹ́lẹ̀ ọkọ̀ wá sínú ilé yẹn. Wọ́n máa fi òkú tẹ́mi bá ń sọ tèmi sí ìgbà yẹn máa rí gbogbo ẹ̀yin tí ẹ pẹ́ ẹ fẹ́ gbọ́ ti Veron, bọ́ ti tèmi lẹ fẹ́ gbọ́, ikú máa pa gbogbo yín. Veron, gbogbo nǹkan tó sọ yẹn, everything is coming back to your bosom. Ṣé orí òkú ẹ̀ náà máa fi tẹ́lẹ̀ ọkọ̀, wọ́n á gbé, wọ́n á fi ẹ́ tẹ́lẹ̀ ẹ̀yìn pick up báyìí, wọ́n á dẹ̀ gbé, wọ́n á jáwé lé ẹ lórí, wọ́n á já ewé lé ẹ lórí. Bẹ́ẹ̀ ni, torí pé o ti fi ẹnu kọ, o ti fi ẹsẹ̀ sílẹ̀. Veron, o ti fi ẹnu kọ, ìwọ ń threaten ọ̀tá mi pẹ̀lú ikú. Ikú yẹn máa dé báyìí lójijì very soon. Lọ kọ sílẹ̀, lọ kọ sílẹ̀. Tó bá ti rí ikú he, wàá ní o fi ẹnu, o fẹnu kọ lórí social media ni. Wàá lọ fi ẹnu kọ lórí social media ni. And I'm taking this video, I'm taking it to the appropriate quarters. Ó ti gbọ́ mi? I'm taking this video, I'm reporting this video, I'm reporting it. Àbó ya wèrè ni, àbó ṣeré ni, àbó ṣeré ni. Hey! Láì tiẹ̀ mọ̀ bóyá ẹnìkan wà tó ń exist tó ń jẹ́ Veron, láì mọ̀ bóyá ẹnìkan wà tó ń jẹ́ Veron. Hey! Níbo ló ti já wá tó ti lókùn lọ́rùn? Níbo ló ti já wá tó ti lókùn lọ́rùn, Veron? Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ kò ṣòro? Ó ti ṣiṣẹ́ jẹ́, Veron, ó ti ṣiṣẹ́ jẹ́. Sórí tírélà ó máa gun orí mọ́tò ẹ̀ bá, ó máa lọ ẹ̀ tútú lágbára Kristi ni, torí gbogbo nǹkan tó wish fẹ́mi is for you. Your wish is your command. Your wish will be your command, and it will be what will happen to you. That is your wish, and I second it for you. I seconded it pé let your wish be done for you. Sórí tírélà, wàá rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Veron, wàá rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà. Tírélà òun ló máa gun orí mọ́tò ẹ. Go and write it down. Ó máa press ẹ̀ pa ni bí ìgbà tí wọ́n bá press agolo milk. Tírélà ó máa press ẹ pa mọ́nu mọ́tò ni. Wàá ní kí ló ṣẹlẹ̀? Wàá ní pé torí wípé tó bá ti dé ọ̀run, tó ti kú, tó ti dé ọ̀run àpáàdì, wàá ní pé torí wípé o fi ẹsẹ̀ sílẹ̀, o fi ẹnu kọ. Ìwọ wà ní Nàìjíríà, òun threaten mi sí níbí báyìí. Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó sọ? Ó jókòó sí Nàìjíríà, olórí burúkú, ibi tọmọ yìí afọ́fúngbẹ́mu, òun threaten wa tá wà ní UK, ní Germany. Ìwọ ń threaten wa. Màá sọ fún ẹ pé ikú yẹn is coming back to you. Ikú yẹn máa pa ẹ́, àrùn máa sẹ́ lọ́jọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àwọn tó bá ní ẹ, wọ́n máa pò rere ẹkún lórí ẹ lórúkọ Jésù. Ó má dì ní, ó ṣe èrè ní. Àwọn wo ló ń bá wí? Whatever you say is coming back to your bosom. I'm telling you. Orí ẹ̀ ti dàrú. Àwọn ló ń bá wí? Kò ní dáa fún ẹ, kò ní yẹ, kò ní bẹ́ṣọ́ fún ẹ. Wọ́n máa gbọ́ ikú ẹ lójijì ni. Ha! Ẹ Gbọ́ kínní burúkú yìí. Ìwọ ní pé tó bá bá òkú ẹ ní ẹnu ọ̀nà ẹ o, pé ìwọ ló parẹ́ síbẹ̀ o. So be it. Bó o ṣe fẹ́ pa bó wọ́n máa rí òkú ẹ lẹ́nu ọ̀nà, wàá dẹ̀ pa ìwọ fúnra rẹ̀, wàá fi ọwọ́ rẹ̀ parẹ́ Veron gẹ́gẹ́ bó ṣe sáà bó ṣe máa ṣe rí fún ẹ nìyẹn. Bẹ́ẹ̀ ni, it has been stamped by the Holy Ghost that you are going to kill yourself. Ó máa parẹ́ ní. Bẹ́ẹ̀ ni, wàá fi ọwọ́ rẹ̀ send that sentence ẹ. I'm telling you the truth because you confessed it, and it shall be so, shall it be. Kò ní yí padà ni, no controversy. That is how it will be. Ìwọ kíní burúkú yìí. Gbogbo àwọn tó bá jẹ́ family ẹ, wọ́n máa pọ̀ rẹ, wọ́n máa sunkún lórí ẹ. Ikú òjijì, ẹkú òjijì, ó máa gbọ̀n wọ́n. Bẹ́ẹ̀ ni, ó wà ní Nàìjíríà, no be juju be this. Ọmọ òṣè lórí burúkú wà ní Nàìjíríà, ìwọ ń halẹ̀ mẹ́mi. Ah, kí ikú bá mi pa ẹ́, ikú pa ẹ́, àrùn gbé ẹ̀dẹ̀, àrùn sẹ́lọ́jọ́ Veron. Torí wọ́n pè ẹ́ ní Veron ló ń jẹ, wọ́n pè ẹ́ ní Veron ló ń ṣe ho. Therefore, ikú tó sọ pé òun gbé káàkiri yẹn, ikú yẹn, let you will die, a sudden one for that matter. Ò ní ṣe oríire, ò ní jèrè. Wọ́n gbọ́ ikú ẹ lójijì ni. Ìwọ ń rokúro èmi torí fún kíni? Kí la gbé kílẹ̀ jù? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Do I know you before? Ṣé mo dárúkọ ẹni? All of a sudden fò síta. Nǹkan tó mú ẹ fò síta ẹ, wàá yọ kú. Bẹ́ẹ̀ ni, nǹkan tó gbé ẹ jáde lójijì yẹn, wàá kú lójijì, wàá yọ kú, wàá fẹ́ra gbàwẹ̀. Veron, wàá fi ara gbàwẹ̀. Ó tọ́ mo sọ fẹ́, go and write it down, go and write it down, because I never mentioned your name. I don't know you. Nǹkan tó fún ẹ ní confidence yẹn, sórí àgbẹ́kẹ̀lé ẹ, ó máa pa ẹ́ lébi. Gbà bẹ́ẹ̀, àgbẹ́kẹ̀lé ẹ, ó máa pa ẹ́ lébi.
Èdè tí bá ti post picture yín, ẹ dá mi lóhùn. Ṣòro àwọn tó wà lẹ́kọ̀ọ́ àbí tó wà ní Canada nǹkan, mo lè má dáhùn. Sórí ìwọ tó wà ní London, tó wà ní Germany ní target mi. Tó bá bá òkú èèyàn níwájú ilé ẹ̀, ilé mi, iṣẹ́ tó fẹ́ yẹn, a máa gbélé ìyá ẹ lọ́wọ́. Wèrè tẹ́ ń tẹ̀lé tó wà ní London tó sọ pé òun ní proof, ó ti wà ní court, kò sọ fún yín náà. Bàbá Mohbad fúnra ẹ̀ sọ bípọ̀ nípọ̀ bàbá lákò bàbá èrè kó dárúkọ Bẹ́lẹ́gùsì kó ló.
Ẹ ti mọ̀ pé PS ó ti dọ́dọ̀ Veron. PS ó ti dọ́dọ̀ Veron. Bóyá PS ti lọ kọ fake letter kan tó send ẹ̀ sí Veron pé proof lélẹ̀, this is the proof. Bukky Jesse is now, ṣé prison ló náà gbé sí? Mo ń bọ̀. Ibo ló sọ pé wà? Ṣé prison ló sọ pé Bukky Jesse wà?
Tó wà ní Germany ní target mi. Tó bá bá òkú èèyàn níwájú ilé ẹ̀, ilé mi, iṣẹ́ tó fẹ́ yẹn, a máa gbélé ìyá ẹ lọ́wọ́. Wèrè tẹ́ ń tẹ̀lé tó wà ní London tó sọ pé òun ní proof, ó ti wà ní court, kò sọ fún yín náà. Bàbá Mohbad.
Shut up, shut up. Even téèyàn bá wà ní court, court is court, court is court. Ẹ̀hẹ́, téèyàn, ok, téèyàn bá wà ní court, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó jọ ẹ̀yin lójú ni, ẹ̀yin ló jọ lójú, ẹ̀yin ló jọ lójú ní Nàìjíríà. Ó dẹ̀ ní dàgbà, ìwọ ọmọ yìí, ó ní dàgbà, ó ní dàgbà. Bó ṣe fẹnu kọ ẹ, ó ní dàgbà. Ill luck ló máa máa rí everyday. Ó ní kúrò ńbẹ̀ yẹn, ojú ẹ̀ ò ní là. What is court? Téèyàn bá lọ sí court nílùú òyìnbó, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ká tiẹ̀ gbà pé, ká gbà pé Bukky Jesse lọ sí court, court, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, court, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú court? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú court?
Ṣé o rò pé Nàìjíríà ni? Ṣé abroad court ó wá jẹ́ kí ni? Court for abroad na water. Court for abroad na water. Kò ń ṣe Nàìjíríà. Ṣó ti yẹ? Ọmọ àlè ni ẹ́, Veron. Ọmọ olórí burúkú ni ẹ́. Ọmọ tí ò níran ni, ò níran. Tó bá níran, ò ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wàá wà reserved. Olórí burúkú, ọlọ́pọlọ yíyòrò ni ẹ́, ọlọ́pọlọ ẹja, olórí burúkú, aláyé bàjẹ́. Ò ní rí kọjá igi mú ẹ̀yẹn lórúkọ Jésù. Ò ní mọ̀ kọjá igi mú ẹ̀yẹn. Ìwọ gan lẹ́ẹ̀kan fún ní lẹ́tà pé wọ́n ti gbé bàbá Mohbad lọ sí EFCC. Ìwọ ló yẹ kó wá ka lẹ́tà yẹn fún wa. Ìwọ ló yẹ kó ń gbé lẹ́tà yẹn lé lọ́wọ́, kí PS gbé lẹ́tà yẹn lé lọ́wọ́ pé wọn ẹ̀ bàbá Mohbad ti lọ sí àwọn tí òun ti gbé lọ sí EFCC. Ìwọ ló yẹ kó gbélé lọ́wọ́. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti yí. Ìwọ ọmọ àsè yìí, olórí burúkú, you are a born bastard. Ọmọ àlè ni ẹ́. Ìwọ ló yẹ kó gbé lẹ́tà yẹn fún, kó bá lè gbé wá sílẹ̀ síbí báyìí, kó wá fi kó gbé wá, kó wá kà. Olóṣì, wọ́n lọ sí court. Court na water for Europe. Court na kíni? Court na water. Court, ṣé wọ́n máa fi court búyàn ni? Bí olórí burúkú oníkan àgbẹ̀yẹ tó ní èmi o, èmi lọ, èmi ṣàgolo káàkiri. Ṣé wọ́n fi empty bottle tẹ́ ẹ ti mu nínú ilé yín tẹ́ lọ recycle fi búyàn ni? Ẹ̀yin olòṣì, ẹ lè rí kọjá igi mú yín láyé. Ẹ lè rí kọjá ẹ. Ẹ lè rí kọjá igi mú yín lórúkọ Jésù. Inú bẹ̀, inú ìrà yẹn lẹ máa kú sí. Inú ìrà yẹn òun lẹ máa kú sí. Kò ń ṣe gbogbo àwọn tó wà ní Nàìjíríà mò ń bá wí o. Kò ń ṣe gbogbo àwọn tó wà ní Nàìjíríà, àwọn olórí burúkú tó wà níbẹ̀ ni o. Kò ń ṣe gbogbo àwọn tó wà ní Nàìjíríà o, so that kò ní dàbí pé bóyá mò ń bá àwọn ti Nàìjíríà wí. No o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please don't get it twisted. Ṣó ti yé yín? Àwọn olórí ibú tó wà níbẹ̀ ni mò ń bá wí, ẹ jọ̀ọ́.
Láti fúnra rẹ̀ sọ bí pọ̀ nípò bàbá lákò bàbá èrè kó dárúkọ ọbẹ̀ Elégùṣì kó òun ló lọ́mọ ni.
Tó bá bí ìpọ̀nrípọ̀n, ìpọ̀nrípọ̀n ńlá bàbá bàbá ẹ, tó bá bí ìpọ̀nrípọ̀n ńlá bàbá bàbá ẹ, bọ́ síta kó ṣe worst ẹ. Ìpọ̀nrípọ̀n ńlá bàbá ńlá kú bàbá tó bí bàbá bàbá ẹ, tó bá bí dáa, máa bọ̀ sí Germany kó wá ṣe nǹkan tó ló fẹ́ ṣe. Máa bọ̀, máa bọ̀, ọmọ òṣì, máa bọ̀. Tó bá bí pọ̀nrípọ̀n ńlá bàbá bàbá ńlá kú bàbá tó bí ẹ, tó bí bàbá ńlá kú bàbá ẹ, tó bá bí dáa ẹ olòṣì. Ìwọ ní ṣé wọ́n bí bàbá Mohbad dá kó dárúkọ Elégùṣì ẹ? Ṣé wọ́n bí dá kó dárúkọ Elégùṣì? Mọ́ bọ̀. Ń bọ̀. Ń bọ̀.
Disconnected.
Orí ẹ̀ tí ò pé yẹn, orí ẹ̀ yẹn ó máa pé. Tó bá ti gbowó lọ́wọ́ ọba, ìyẹn ò mí pé kó wá wá sí bíbá, kó wá máa ṣe játijàti. Nínú wọn bí bàbá Mohbad dá, kò tí ì sí evidence lọ bàbá Mohbad gbá eléyìí. Olóṣì, listen to this.
Bẹ́ẹ̀ mi ṣe lè explain tí mo fi lè explain dáadáa, Yorùbá ni interpret, máa interpret ẹ̀ fún yín, ẹ máa gbọ́, ẹ máa jẹ́ bó ṣe tẹ́ mi lọ́rùn.
Ẹ bá a sọ ní English pé ẹni yóò gbọ́ Yorùbá òyìnbó rárá, ẹ bá a sọ pé
Mi ò ní ẹ̀gbọ́n kankan rárá, mi ò ní ẹ̀gbọ́n kankan.
Before
I not speak any English at all.
Before Mr. Olamilekan starts his own contribution, he is apologizing already to those who doesn't understand Yoruba that the best way he can express himself is through Yoruba language. He doesn't he's saying. So please, house and those who doesn't understand Yoruba, Him as he speaks.
Please, can you hear it?
Thank you.
Ẹ máa ṣàlàyé fún wọn later, ẹ máa ṣàlàyé.
DNA yẹn àmà ẹ̀.
Bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ nílé, start from day one. Mohbad ó ti lọ sí DNA test ọmọ yẹn. Ó ti lọ sí DNA test ọmọ yẹn. Ṣé get? Mohbad lọ sí DNA test yẹn. Wọ́n dẹ̀ ti sọ fún wípé kò kí sọmọ ẹ̀. Ó wá ń bi òun léèrè pé ta ló lọ́mọ? Ta ló lọ́mọ? Wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn kó tó di pé wọ́n kù nínú Lẹ́kì kan tó lọ sí sóò. Wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn. Bí òun àti Elégùṣì tẹ̀lé ìjọba lélẹ̀ ó lọ́dà kan ló ń pè mí. Kí wọ́n tó lọ sí ṣòó, ni wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn. Bí Elégùṣì àti Wùmí bí wọ́n ṣe mọra lélẹ̀. Ẹ mọ̀ wípé Naira Marley òun ta drug, ó ń gbé drug, wọ́n dẹ̀ gbé fún àwọn Elégùṣì, àwọn president yín, wọ́n ń gbé fún wọn. Àwọn Wùmí, ọmọ Ìyábọ̀, gbogbo àwọn Gẹ̀ẹ́sì yẹn, àwọn yẹn náà máa bá wọn gbé, àwọn yẹn náà lọ máa gbé fún wọn. Wọ́n ti wá gbé Wùmí àti olóṣó fún ọba. Ọba dẹ̀ ti wá gbádùn ẹ̀ nígbà tó jẹ́ pé transformer lọmọ ó ń eré ṣe dáadáa. Eré ṣe dáadáa dẹ́rùn ọba ti gbádùn ẹ̀ ó lọ lóyún ọba. Nígbà tó lóyún ọba.
Olóyún fọba.
Fún ká.
Olórí burúkú Veron, can you hear that? Ṣùgbọ́n wọ́n ní Wùmí lóyún fọ́ba. Ṣé etí ẹ̀ di? Wọ́n ní Wùmí lóyún fọ́ba. Orí ẹ̀ ti dàrú. Ẹ jẹ́ yọ kìíní. Orí ẹ̀ ti yí. Wọ́n ní Wùmí lóyún fọ́ba. Ó gbọ́ àbò dáhùn olóṣì. Máa sọ̀rọ̀ ọlọ́jàre, à ń gbọ́ ẹ.
Kíyèsí tó.
Tún gbé wa lọ yìí.
Ọ̀rọ̀ tí wá di báyìí tí wá gbádùn ẹ̀ nígbà tó jẹ́ pé transformer lọmọ ó ń eré ṣe dáadáa. Eré ṣe dáadáa dẹ́rùn ọba ti gbádùn ẹ̀ ó lọ lóyún ọba. Nígbà tó lóyún ọba.
Olóyún fọba.
Fún kábíyèsí tó.
Tún gbé wa lọ yìí.
Ọ̀rọ̀ tí wá di pé kínní, ó ti sọ fọ́ba pé òun lóyún. Ó ti sọ fún Mohbad pé òun lóyún. Ta ló fẹ́ gbóyún fún? Ó wòye pé ọmọ kékeré ni kò lọ gbóyún fún. Ó gbóyún fún Mohbad.
Ṣe gbọ́?
Tí ọmọ Yorùbá lọ jẹ́ ọkùnrin ni, kò ní síjà. Nítorí pé ìyá àwùjọkùnrin.
Yá tún gbọ́.
Ó lọ lóyún ọba.
Ṣe gbọ́? Ṣe ti gbọ́?
Ṣe dáadáa. Eré ṣe dáadáa dẹ́rùn ọba ti gbádùn ó lọ lóyún ọba.
Ṣe ti gbọ́?
Eré ṣe dáadáa dẹ́rùn ọba ti gbádùn ó lọ lóyún ọba.
Ṣé o gbọ́ àbí àbó tún gbọ́?
Ọba ti gbádùn ó lọ lóyún ọba.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ó lọ lóyún ọba. Nígbà tó lóyún ọba. Lọ lóyún ọba. Nígbà tó lóyún ọba.
Olóyún fọba.
Fún kábíyèsí tó.
Tún gbé wa lọ yìí.
Ọ̀rọ̀ tí wá di pé kínní, ó ti sọ fọ́ba tó ń lóyún. Ó ti sọ fún Mohbad pé òun lóyún. Ta ló fẹ́ gbóyún fún? Ó wòye pé ọmọ kékeré ni kò lọ gbóyún fún. Ó gbóyún fún Mohbad. Tí ọmọ
Veron, ṣé etí ẹ̀ ò di? Aláyé bàjẹ́.
Nítorí Ọkùnrin Adéwálé ni wọ́n sọ.
Evidence dà?
Nítorí pé ó jẹ́ ọkùnrin, ọba yín dẹ̀ lélẹ́yìí kò tí ì bímọ ọkùnrin kankan. Obìnrin gbogbo mẹ́.
What?
Tẹ́ ẹ bá lọ wo press conference tí àwọn Elégùṣì ṣe ní last month, tí wọ́n bí léèrè question yìí pé báwo ló ṣe fẹ́ ṣe tí àwọn ọmọ rẹ̀ bá dàgbà tí ò wá sọ́mọ ẹ̀ kankan nínú ipò ọba, kí ló fẹ́ sọ? Ẹ̀wọ̀n kó sọ̀rọ̀ sílẹ̀ kún níbi ibẹ̀ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wò. Now, ọ̀rọ̀ yẹn wá ló wá di wàhálà tí Mohbad àti Wùmí ti jọ ń fà nígbà kan tó dé ṣò. Wàhálà yẹn tún continue nígbà tí wọ́n parí. Ibi tí wọ́n ti ń parọ́ fún yín tí.
Tí wọ́n ti ń sọ wípé Mohbad àti Prime Boy ló ń jà, irọ́ ni. Lóòótọ́ òun ni wípé Prado yẹn, gíláàsì ẹ̀fọ́ tòótọ́. The reason tí gíláàsì Prado dẹ̀ ń fọ́ ni wípé Mohbad fẹ́ fọ́ Wùmí létí. Wùmí yẹ ìlọ́wọ́ Mohbad gbá gíláàsì, àtẹ́lẹwọ́ ni, kò kí ń ṣẹ̀ṣẹ̀ gíláàsì yẹn fọ́. Bẹ́ẹ̀ bí gíláàsì yẹn ṣe fọ́, wọ́n ti mú kinní kúrò bẹ́ẹ̀, wọ́n ti mú Prime Boy kúrò bẹ́ẹ̀ o. Àwọn sọ́jà yẹn ti mú Prime Boy kúrò níbẹ̀. Wọ́n ti mú kúrò bẹ́ẹ̀, wọn ò tẹ̀ jẹ́ kó wọn àti Mohbad tẹ̀ jọ jà rárá. Even ìgbà tí gíláàsì fọ́, Prime Boy ò sí bẹ́ẹ̀. Nígbà tí gíláàsì tó fọ́, Prime Boy ò sí bẹ́ẹ̀ rárá. Wọ́n ti mú Prime Boy kúrò níbẹ̀. Nígbà tí wọ́n tó lọ sílé, tí wọ́n dórí bíríìjì, Mohbad fẹ́ lé wọn jábọ́ lọ́wọ́, fẹ́ ti Wùmí kó jábọ́ láti inú mọ́tò, ó fẹ́ jọmọ sí inú omi. Ìgbà tí wọ́n délé, ìjà yẹn tó continue nílé. Nígbà tí ìjà yẹn continue ni wọ́n ṣe délé, ọ̀rọ̀ yẹn ti di wàhálà láàrin wọn. Wọ́n ti group ara wọn. Ẹni tó fún tó jẹ́ pé ó wà níbẹ̀, òun ti kúrò ní.
Ó jọra wọn lóòótọ́ o.
Nígbà tá àrùn ọjọ́ kejì, lọ́jọ́ Monday tóun débẹ̀, a ní Mohbad dà? Wọ́n sọ fún pé Mohbad ń sùn lọ́wọ́, pé kò lè yọjú sí Mohbad. Àwọn wá sọ pé okay o, a nídìí nọ́ọ̀sì tó máa bá wa tọ́jú Mohbad. Òun pe nọ́ọ̀sì tó ní, ó ní nọ́mbà rẹ̀ ò lọ. Ó wá drop nọ́mbà nọ́ọ̀sì fún wọn pé yẹ pé ó ti kúrò bẹ́ẹ̀. Kì í ṣe Spending ló pe nọ́ọ̀sì fúnra wọn ni wọ́n pè. Òun ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì, òun ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì yẹn ipò yá ẹ pè dáhùn, ó dẹ̀ fi nọ́mbà lẹ̀.
Ṣé o ti gbọ́, Veron? Ọmọ ẹran, ọmọ ẹran, ṣé o ti gbọ́? Ọmọ ẹran, ṣé o gbọ́ bẹ́ẹ̀ yẹn àbó ò gbọ́?
Kúrò bẹ́ẹ̀ tán.
Ẹ já continue pẹ̀lú nǹkan tá à ń ṣe.
Disconnected.
Connected. Látọjọ́ Monday tí wọ́n parọ́ fún wa.
Bẹ́ẹ̀ yẹn a máa gbélé ìyá ẹ lọ́wọ́. Wèrè tẹ́ ń tẹ̀lé tó wà ní London tó sọ pé òun ní proof, ó ti wà ní court, kò sọ fún yín náà.
Shut up! Àwọn proof, àwọn proof rèé, proof lélẹ̀. Ṣó ti yẹ? These are proofs. Proof lélẹ̀. Orí ẹ̀ dàrú, orí ẹ̀ ti yí, because we are talking about DNA. Àwọn èèyàn dẹ̀ ń jáde. People are coming out to come and say what they know about how Wunmi, how the king knack Wunmi. You are not saying rubbish. Was it because of the show we did yesterday that brought you out? Eh? Orí ẹ̀ ti dàrú. A ti mọ nǹkan tó fit yín. A ti mọ nǹkan tó fit yín. Má worry. Má worry. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ìwọ ọmọ òṣì. Ọmọ aláyé bàjẹ́. Ìwọ ọmọ ọ̀ràn kíran. Ìwọ ọmọ tó níran. Tó bá níran, ṣé wàá máa bó bàbá oní bàbá bẹ́yẹn? Ìwọ tí wọ́n gbà, ìwọ tí bàbá ẹ̀ ò gbà, tí ó gbà, olóṣì, ìwọ náà ni wàá máa bú bàbá Mohbad. Ó bẹ̀rẹ̀ sí ní bú bàbá Mohbad.
I have evidence. I have evidence. Sue me. I will bring evidence. Ìyá ò rí evidence mú. Wọ́n ti gbé ìyá ẹ̀ lọ sí kóòtù London náà. Ò rí evidence mú lẹ́nà. You are begging. And you didn't tell people that you are begging. Ó lọ gbé bọ̀bọ̀ white man yẹn jáde náà. Ìwọ ló gbé jáde náà. Ìwọ ló ní kó lọ track ẹ̀, kó fídíò ẹ̀ náà. Wọ́n dẹ̀ fídíò ẹ̀, wọ́n sọ pé ó ń ta àgún. Ó ṣe gbé tọba jáde. Begging. And you didn't tell your dogs that you are begging.
Ta ni àwọn wo ni dogs ẹ̀? Àwọn wo ni dogs ẹ̀? Orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ó ti dàrú. Àwọn wo ni dogs ẹ̀? Mo ń bí ẹni o.
Àwọn wo ni dogs ẹ̀? Ìwọ ọmọ àlè yìí, ìwọ ọmọ olòṣì, wèrè ọmọ, ọmọ játijàti, ọmọ àbípabẹ́. Àwọn wo ni dogs ẹ̀? Ẹ́ ta ni BJ beg? Who was she begging? Mo bí ẹni o, who was she begging? Can you bring out your proof where she was begging? Can you bring out your proof? Bring out your proof. Orí ẹ̀ ti dàrú. Láti platform ló ṣe tiẹ̀ ní last month tó lọ ń parọ́ oríṣiríṣi níbẹ̀. You this month tó tún ti jáde, àbí ìwọ náà ti jáde wo wàá bọ́ lọ́hùn bẹ̀. Put it down, go and dress.
You didn't tell them that you are begging. You didn't tell them that they've sued you. You don't have evidence. You didn't tell them the truth.
Shut up! Shut up! You to bring out your proof where she was begging. Bring out your proof where she was begging. Bring it out. Bring it out. Kò ní dáa fún ẹ.
You didn't tell them the truth. We know all this is for a very long time, but we decided to keep quiet. To
Shut up. What do you know? What do you know? You want to tell me that you belong, right? You want to tell me that you belong. Since you've gone to the prison, your life has not remained the same. Orí ẹ̀ ti yí, ọpọlọ ẹ̀ ti dàrú. Wọ́n ti promise ẹ. Bí gbogbo yín ṣe ń ṣe náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ìgbà tí your colleague, your partner in the prison, when he came out, that was how he started. Bó ṣe ń sọ̀rọ̀ òṣì káàkiri, bó ṣe ń ṣe ìranù kiri nìyẹn. Bó ṣe ń ṣe ìranù kiri nìyẹn. Okay, so tiẹ̀ ò kì í ṣàkọ́kọ́, kì í ṣe àkọ́kọ́ bọ ẹ má ẹ̀tẹ́ lẹ máa bá bọ̀ bẹ̀, ẹ̀tẹ́, ẹ̀tẹ́ onífurara.
Suffer for what we don't know about. The Elegushi you are bullying, you don't know he's the government.
Okay, oya, come and tell us about Elegushi. Come and tell us who is bullying Elegushi. Orí ẹ̀ dàrú ni. Who are those bullying Elegushi? Who are those bullying Elegushi? Ṣé eléwọ̀ wèrè ni? Ta ló ń bully Elegushi? Orí ẹ̀ ti dàrú ni. Who is bullying Elegushi? Who is your sponsor? Ẹ ta ló ń sponsor ẹ? Ikú pa ìwọ àtẹni tó ń sponsor ẹ, ikú pa gbogbo yín papọ̀. Ikú pa gbogbo ìwọ àti sponsor ẹ. Ó yá, tell us the story of Elegushi.
You don't know his what in this Nigeria. He's number five. If you command the governor of Lagos State to do something, ó máa ṣe straight away without turning back.
So that means pé what you are now telling us is that Elegushi ló ń dá justice for Mohbad rú. This is what you are saying. Because Yorùbá ni gbogbo wa, we know how to analyze, we know how to understand what you're saying, okay? We know how to understand you. I can understand you quite well. What you are telling us invariably is Elegushi. Ó sọ fún wa pé Elegushi ló ń da justice rú. Ó sọ fún wa sí pé Elegushi. Ó sọ fún wa sí pé Elegushi òun ló jẹ́ kí governor Tinubu, kí náà ti pé governor of Lagos State. Ó sọ fún wa pé Elegushi ló jẹ́ kó sọ pé ṣé Mohbad ló kọ́kọ́ máa kọ́kọ́ kú ni. Nǹkan tó sọ fún wa nìyẹn. This is what I'm saying. Because everybody is complaining that Sanwo-Olu is not doing the right thing. That Sanwo-Olu, what he said the other time to that Igbo woman was wrong, that he was not supposed to say so. Now you are telling us that it was the influence of Elegushi that made Sanwo-Olu to say so. Nǹkan tó sọ nìyẹn. Ọmọ àlè asọ̀rọ̀ sọ́bọ̀tò. That is what you're saying. Ó sọ fún wa wípé Elégùṣì òun ló ń jẹ́ kí ìjọba kó lọ ṣe fake autopsy wá fún wa tó lè ṣe ní Pennsylvania. That is what he's saying.
Àbí olóṣì sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Asọ̀rọ̀ sọ mọ́tò ẹlẹ́nu já wáyà. Ẹlẹ́nu já wáyà. Aláyé bàjẹ́, olóṣì, má worry. Wọ́n máa lọ change owó, máa lọ fowó ra coins fẹ́ǹsì láyọ̀ máa rolling. Ẹ máa bó sí kó lọ fà, má worry. Wọ́n máa bó sí, wọ́n máa lọ fi owó, wọ́n máa lọ fi ra coins wá fún ẹ̀ sìn, 30,000 coins. Ṣó ti yẹ? 30,000 coins wọ́n rà á fún ẹ. Tó bá ti bó two lions fún ẹ, 60,000 coins wàá sódà á lè jíjẹ dáadáa. Olóṣì. So what are telling us, Veron is telling us that it was Elegushi that influenced the government to do fake autopsy. That was Elegushi that made Sanwó-Olú to say that ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Nǹkan tó ń sọ nìyẹn. A sọ̀rọ̀ sọ bótò, nǹkan tó ń sọ nìyẹn. Ó ní Elégùṣì ó pẹ́pẹ́sẹ́ o, ọba làwọn ọmọ Elégùṣì sàmọ́ sí gọ́ọ̀mẹ̀ntì. But you came out to tell us pé òun gangan ni gọ́ọ̀mẹ̀ntì tó tí wọ́n ń bẹ̀ pé kó jọ kó fún wa ní justice. Because à ń bẹ ìjọba ni pé kó fún wa ní justice, ó ní Elégùṣì ní gọ́ọ̀mẹ̀ntì. Orí ẹ̀ ti dàrú.
The Elegushi you are bullying, you don't know he's the government.
You want to belong by force. Òun ló mú ẹ sọ̀sọ́kùsọ yìí. You want to belong by force. You are telling us because à ń sọ fún Sanwó-Olú, à ń gbé Sanwó-Olú jáde every time. À ń gbé picture síta pé Sanwó-Olú, ọ̀rọ̀ tó ń sọ fún Igbo lady yẹn, that you are not supposed to say that. Pé ọ̀rọ̀ tó ń sọ fún ọmọ Igbo yẹn kò yẹ kó sọ bẹ́ẹ̀. So you are not telling us pé Elégùṣì o, òun ló sọ fún Sanwó-Olú, òun ló influence Sanwó-Olú kó sọ bẹ́ẹ̀. À ń bú government, we are dragging the government, that the government, why should they give us fake autopsy and toxicology? Pé wọ́n sọ pé wọ́n gbé lọ sí Pennsylvania, tó ń dẹ̀ lọ síbẹ̀ tí wọ́n ò rí anything bẹ́ẹ̀. So you are not telling us pé Elégùṣì òun ló influence Lagos, Sanwó-Olú, Lagos State government wípé kán fún wa ní fake autopsy. That means you are telling us invariably wípé because àwọn ò kì í ṣe ẹgbẹ́ ẹ̀ níbí báyìí, kò sí ẹgbẹ́ ẹ̀ bí, kò sí what's up, what's up g ní orí bíbá. Ṣó ti yẹ? Ìwọ ń sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ ń jábọ́ lẹ́nu ẹni, but àwa tá a jẹ́ àgbàlagbà tí a kì í ṣe ẹgbẹ́ bàbá lákú bàbá ẹ̀ lórí bíbá, àwa máa bẹ́ẹ̀ decode ẹ̀. Ṣe bó mọ̀rọ̀ sọ ni? You are not telling us pé Elégùṣì òun ló disrupt justice for Mohbad, because àwọn gọ́ọ̀mẹ̀ntì làwa ń drag, à ń drag the government pé gọ́ọ̀mẹ̀ntì wọn ò fún wa ní justice. We've been dragging the government pé wọn fún wa. So you are not telling us, you are not enlightening us wípé Elégùṣì gangan ni government, pé òun gangan ló ń rule Sanwó-Olú. That is what you are telling us. Orí ẹ̀ tí ò pé yẹn, orí ẹ̀ máa pé. You are going back to the prison. You are going back the second time. Wọ́n ní affliction will not rise up the second time, but on you affliction will rise up the third time. Lọ kọ sílẹ̀.
You don't know his worth in this Nigeria. He's number five.
So you are not telling us pé he's using his money to disrupt justice, isn't it? That Elegushi, you don't know him. He's the government. Òun ló máa ń kọ tó máa òun ló wà ní the end of affairs. Òun ló máa ṣe everything, ló máa control. Òun dẹ̀ ní owó yẹn, ó máa fi owó yẹn ra justice yẹn pa ni. Nǹkan tó ń sọ fún wa, yóò bá ní wá, orí ẹ̀ ti dàrú sẹ̀. Àlórí ẹ̀ ti yí.
If you command the governor of Lagos State to do something, ó máa ṣe straight away.
Ṣé ti bá Ló bá tán, ló bá tán.
Without turning.
Ṣé ti rí? Ẹja pàtẹ́wọ́. I will clap for myself because nǹkan ṣé ti rí. Ẹ máa di ọ̀rọ̀ yẹn o, ẹ máa di ọ̀rọ̀ yẹn o. Ó sọ fún wa, ó ní you don't know Elegushi. Elegushi is the government.
Elegushi is number kìíní kan in the government. Elegushi is igba, is the government gangan. Kí ni justice ẹ àwa tá a jẹ́ justice for Mohbad ń bì, kí là ń pariwo fún? Ẹ máa rí i pé at times mo máa gbé picture Sanwó-Olú gàdàgbà gàdàgbà ń bíbà tí màmá bá wí, àbí tá a máa ní why tó ṣe insult ọmọ Igbo yẹn tó ń béèrè question lọ́wọ́ ẹ̀? Why are you insulting that Igbo woman tó ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, tó rude sí ẹ, tó ń sọ wípé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni? A máa gbé fọ́tò ẹ̀ síbi, a máa béèrè question lọ́wọ́ ẹ̀. You are now telling us that Elegushi gangan ni government. Now you now elaborate on it that Elegushi, there is nothing we tell the Lagos State government to do that we not do. Ah ah. Ah ah. Can you see? Now, thank God, bravo, Veron, bravo. O ti jẹ́ ká mọ̀ wípé Elegushi ló ń da justice irú kan tó sọ fún wa yìí. Mo bọ̀. After this, I'm going to play that ibi nǹkan tí Sanwó-Olú sọ yẹn. I will play it. I will look for it.
Turning back. If he said, "I want that autopsy to be done all over the world," he has the capacity. But you people have nailed
You see, he's still elaborating on this. Now, he even made the autopsy and the toxicology an example. That if Elegushi tell the government that I want this autopsy to be done, that they no born the government well, make the government no do the right autopsy. That they no born the government, Sanwó-Olu, they no born am well. Make Sanwó-Olu go bring a Pennsylvania, fake Pennsylvania result come. You see, that means now you say, if he tell, that means he was the one that influenced the Lagos State government to bring the fake Pennsylvania result. Can you see? Emma, please digest it o. Ẹ má kàn gbọ́rọ̀ bọ̀bọ̀ yìí o. It is what he knows that is telling us o. What he knows was what he's telling us. He has seen it all. In that prison, they've told him everything. They have told him that Elegushi is the government. Elegushi is the one influencing, commanding the government, the Lagos government. Do you understand? That if Elegushi say, "I want the true autopsy," the government will do it. You see? Ẹ máa decode ọ̀rọ̀ wèrè yìí.
Failing on wrong side, and some people are suffering for it because of your selfishness, because of your stupidity. That book is started this rubbish. I have evidence. I have evidence. Sue me. I will bring evidence. Ìyá ò rí evidence mú.
Bẹ́ẹ̀ ni òṣèṣàn Veron, you are the least boy, the least person tó máa fi decide in the issue of this DNA. Bá ti drop ìyá ẹ̀ sílẹ̀ sí, mo ti gbé ìyá ẹ̀ tí mo ti gbé sílẹ̀, DNA la fẹ́ ṣe, orí ẹ̀ ti dàrú. You are the least to distract us.
Wọ́n ti gbé ìyá ẹ̀ lọ sí kóòtù London náà. O rí evidence múlẹ̀ náà. Ìyá ò rí evidence. You are begging. You are begging. And you didn't tell people that you are begging. O lọ gbé bọ̀bọ̀ white man yẹn jáde náà. Ìwọ ló gbé jáde náà. Ìwọ ló ní kọ́ lọ track ẹ̀, kọ́ fídíò ẹ̀ náà. Wọ́n dẹ̀ fídíò ẹ̀, wọ́n sọ pé ó ń ta àgúnmu. Ó ṣe gbé tọba jáde. You are begging. And you didn't tell your dogs that you are begging. You didn't tell them that you are begging. You didn't tell them that they've sued you. You don't have evidence.
So Veron, orí ẹ̀ ti dàrú, ó lè distract wa o. You cannot distract us. O kéré, o wẹ́, o bíntín, o below, ìwọ ló kéré jù.
You are the smallest to distract us. Ìwọ ló bíntín jù. Ìwọ ló kéré jù. DNA is a must. Orí ẹ̀ ti dàrú.
Àwọn wèrè Bukky Jesse tó ń fẹ̀ fún, tó ń fẹ̀ fún.
Orí ẹ̀ ti yí. Olóṣì. Ń bọ̀ o. Ìwọ olóṣì. Ta ló rò pé ó fẹ́ máa, ta ló rò pé ó fẹ́ máa bọ́bọ̀? Bó tiẹ̀ ní okay.
We all are familiar with this case already. So my name is Nena Iwuchukwu. I represent myself. We all are familiar with this case already. And you know, it was a very huge outcry at the time here in Nigeria and in diaspora. And people were almost calling for the heads of these people, you know, who we saw all over social media. It was going round that they were involved in this crime when Mohbad died. So eventually, they were told, because we don't know anything, we only go by what we're being told. Eventually, they were brought back from wherever they were perching outside the country. And eventually, the investigation started. It lasted for maybe like 1 month, and we were told again that
During the week, so you During the week.
they were on bail. You know, they were not found guilty of anything. I would like to, if I'm allowed to, go back and rephrase the words of Mohbad. If anything happens to me, hold so so people responsible. I don't want to call names. I'm not afraid to call names, but I don't want to call them because it's like stating the obvious. We already know what happened. No, everybody here is familiar with the case. Now, it seemed like eventually, after a month, these same people hit social media, you know, flaunting themselves, holding their phones, you know, saying things like, "Oh, oh, oh," you know. I don't know what that means. I'm Igbo, but, you know, for me, what I understand is, you know, that is a way of bragging, you know, and that really, really provokes my spirit, honestly. My Excellency, I want to remind you about 3 years ago, I was on this same platform talking about how concerned I was about Sylvester Oromoni's case. And that really hit me hard. That incident really, really hit me hard. Because I remember after you left the building, I met you downstairs and you said to me, "We're on this case.
Come.
Don't worry, we're going to see to the end of it." And 3 years on, Sylvester Oromoni is supposed to be 15 years old, by the way, this month, because I've been following up on that case and nothing has been done. And to me, it's as good as dead. And because Sylvester Oromoni's case had a slap on the wrist, that is why Mohbad's own came to life. And I'm thinking, who's next? Okay, my governor, I'm sorry if I'm taking too much time, but I have to finish. I'm sorry. Please, my governor, you have the power to preside over the affairs of Lagos State and everything reports to you. Everybody reports to you. Please, I ask you to please take this case as if Mohbad were your son. Because if it were so, everything, everybody that had one contact or the other with this man would have been brought to book in one way or the other. I also want to mention that I know in functional countries, you know, where they have good laws that bind them.
Security is not about emotion. It's serious business. I can remember I met you 3 years ago, like you said, there's no emotion. I'm standing in front of you, there's no emotion. It's not emotional. It's real. People get killed, people get maimed. We see it every day. I don't go to bed until 5 a.m. 3 days ago, I was just complaining when we had the crash of a vehicle, of a lorry that crashed into the... Nobody needs to video me. Please. We're not joking here. I don't want to get emotional. We'll do the job, we'll do it well. These are police officers. The Mohbad case is still live. They're still treating it. We had to take the forensic out.
The forensic that we built that is the best in sub-Saharan Africa was burned down during EndSARS. We had to take the test out. They've done all their reports. Not until when it comes back that they can tie the two together. There are people that are in detention as we speak. They've not released them. Let's give little credit when it's necessary. Little credit, that's all we're saying. We don't need to come here and want to grandstand and make it look as if we can't speak back. We can. We're also human beings. Madam, we're also human beings. We get to do this job with everything that we have. Okay? Thank you very much.
Ah, wọ́n ti edit ẹ̀. Wọ́n ti edit kínní ṣábàjá. Orí òòṣà mo ti wò ṣá. Orí òòṣà mo ti wò ṣá. Abájọ wọ́n ti edit ẹ̀. Orí òòṣà àwọn wèrè wọ́n ti edit ẹ̀. Oh God. Wọ́n ti edit ẹ̀ níbẹ̀ yẹn. Wèrè làwọn people ṣá. Ó wà lórí péjì mi, but wọ́n ti àbí ṣó sọ bẹ́ẹ̀? Ṣó sọ bẹ́ẹ̀ bíbà? Did they say that? Ṣó sọ pé ṣé Mohbad ló máa kọ́ kú ni? Ṣó sọ bẹ́ẹ̀ ṣá? Did he say it àbí wọ́n ti yọ kúrò ńbẹ̀? Did he say it? Wọ́n ti yọ ẹ̀, wọ́n ti yọ. Orí òòṣà mi mọ̀ pé orí òòṣà gan mo ti ń play. Orí òòṣà mo ti ń play. Mi tẹ wàá mọ̀ pé orí òòṣà mo ti ń play ṣá. Mi tẹ̀lé wá rí mọ́ ṣá. Wọ́n ti yọ kúrò. Bọ̀ kí ló dé tó máa fi edit àwọn kinní kúrò ńbẹ̀ ṣá? Bọ̀ ibẹ̀ ló ti sọ náà. It has been removed. Which other day? I don't know why they are editing stuff. I don't know. Ibo ló ti sọ náà? Ṣebí bíbá ló ti sọ? Ṣebí bíbá ló ti sọ? Ṣebí bí ló ti sọ àbí ó tún ní fídíò ìbòmíì ni? Ok, ó sọ kò sọ o, ìyẹn ògùn àwa ń bíbá. Ìyẹn ògùn wa ń bíbá. Ìkọ́ tá a ṣàmọ̀ ni wípé let me continue playing the voice. Okay.
Girl kan Tóyìn Peperempe, ó ní.
Ọmọ ẹ bá wa.
Náà lọ dárúkọ mi. Girl kan Tóyìn Peperempe, ó ní kan fún lówó. So mo wà lórí program lọ́jọ́ yẹn, so mo wá gbọ́ nǹkan tí girl yẹn sọ pé ilẹ̀ ẹlẹ́ lòún sùn. Mo wá ní okay, mo máa fún ní 20K.
Ṣọlá Yusuf.
Àǹtí Yétì wá sọ wípé àwọn ò fẹ́ kí èèyàn pé káwọn èèyàn má máa fi owó wá gba èèyàn. Ẹni tí mo bá dẹ̀ ti mọ̀ mi lè torí pé program nǹkan kan ṣẹlẹ̀ lórí Justice for Mohbad kí n má sọ pé mi ò mọ̀ mọ́.
Ń bọ̀.
Èmi fúnra mi ni mo pè wọ́n towards ending of December 2023, nígbà tí báṣì yẹn pọ̀ fún wọn. Mo wá pè wọ́n, mo ní bàbá, bàbá ni mo máa ń pè wọ́n, mo jù ú lọ for almost 13 years. Mo wá ní, "Ah, bàbá, nǹkan kan ń lọ lórí program mi ìdẹ̀ láìkẹ́ bó ṣe ń lọ."
Mo ti unmute yín.
Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní ṣé ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni?
I've done that, Ṣọlá Yusuf.
Ṣé ẹ fẹ́ mọ̀ pé ẹ gbọ́, ẹ fẹ́ ẹ mọ̀ wípé Mohbad kú ni?
Now, let me explain. Let me be translating it in English. This woman, Iyabo Oyerinde, her name is Iyabo Oyerinde.
Okay, her name is Iyabo Oyerinde. She's close to the palace. She said she called the palace, the Oba Elegushi.
Ìjọ tí driver wá sí coroner inquest, driver yẹn sọ ọ̀rọ̀ kan. Ìgbà tí driver sọ ọ̀rọ̀ yẹn, ẹnìkan wá gorí òkè wá sí ọ̀dọ̀ Mummy Yétì lálẹ́ ìyẹn ní ọ̀dọ̀ ní nǹkan bíi ó bọ́ sí nǹkan bíi 9 lálẹ́ lọ́dọ̀ tiwa lamẹ́ríkà. So mo ṣe ń dé láti ibi iṣẹ́, mo fi earpiece ṣe tí mo wá fi message ránṣẹ́. Ẹni yẹn ń béèrè pé so definitely wọ́n lọ pé driver yẹn wá, wọ́n fún ní nǹkan kó wá testify against Wùnmí ni. Èmi ò mọ̀ bó.
Now this woman is saying that the reason why she was revealing all these things, all these secrets, was because she said the day that the driver came to testify at the coroner inquest. So you know that the driver said all what he knows concerning what happened to Mohbad, what he knows, and what Wunmi did. Okay, so she now said that that day somebody came up on one platform and was saying that, ah, they have bribed the driver. That was why the driver said what he said, that they have bribed the driver to talk against Wunmi. So this woman said she now, you know, that she now came up. Let's continue.
Bóyá àǹtí yẹn ti fẹ́ fún lésì àbí wọn fún lésì, mo wá kọ síbẹ̀ pé àǹtí yẹn ti be careful, just for me láti kọ wọ́n wọn pé mo wá ní, "Ah, bàbá, nǹkan kan ń lọ lórí program mi ìdẹ̀ láìkẹ́ bó ṣe ń lọ." Ah, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní ṣé ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé ẹ fẹ́ mọ̀ pé ẹ gbọ́?
She said because she was close to the king, Oba Elegushi. She said she now called Oba Elegushi that, ah, Baba, all these things they are saying on social media, ah, in fact, I cannot stand it oh. Eh, look at the way they are dragging you. They are now saying you are the owner of that boy, that Liam, that you are the father of Liam. That what they are saying, ah, in fact, I cannot even stand it. That, ah, ah, is it true you are the father of Liam?
Ẹ fẹ́ ẹ mọ̀ wípé Mohbad kú ni. Àwọn làwọn mọ̀ pé Mohbad kú náà. Ẹ mo ní wọ́n lẹ́yìn lẹ́ni ọmọ tó wà lọ́wọ́ Mohbad, ọwọ́ Wùnmí. Bàbá ẹ̀ kọ̀ rẹ́rìn, wọ́n ní Wùnmí.
So she said she told Oba Elegushi that, ah, ah, they be calling you, dragging you here, and everybody shouting your name, saying you are the father of Liam. That, ah, don't you know that Mohbad has spied? He said, Oba Elegushi said, "Ah, of course, I know that Mohbad has passed." So she now said, ah, but they said you are the father of that boy, of that baby, that they said you are the father. This woman now said, Oba Elegushi laughed that, shey you understand? That she laughed. I mean, that he laughed. You know? Let's continue.
Wọ́n ní ọmọ olóòórùn yẹn. Mo ní báwo lẹ́yìn ṣe mọ̀ pé olóòórùn.
So he said, Oba Elegushi now laughed like, oh God, ah, ṣé that smello, ṣé that smelly girl, that smello, that dirty girl. That was what Iyabo Oyerinde said Oba Elegushi said. That Oba Elegushi said, me to that smello, to that smelly girl, God forbid, lie, lie, me to that smello. Oba Elegushi was referring to Wunmi as a smello.
Òun tí kì í bá ṣe pé ẹ bá a sùn, wọ́n láwọn ò lè tàn mí, àwọn ò lè sọ wípé àwọn ò bá a sùn.
So this woman now said, ah, ah, hey, King, ah, but why are you talking like this? If not that you have knocked this girl, I deliberately used knock. Please help me to power tap, please. If not that you have deliberately, I mean, that if not that you have knocked this girl, ah, ah, You will not have talked like this now. Ah, it takes a man who has gone maybe once or twice on a lady or on a woman to know that that woman is smelly. If you have not gone on her, as in if you have not knocked her, you will not know maybe she is smelling or not. That was what the woman said. She responded.
Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó sọ fáwọn gbà yẹn ni pé òun àti Mohbad àwọn ò kí ń.
Okay. She now said, and the woman now said, "Ah, but you must have gone, you must have knocked her before you know that this girl is smelling." So she now said, Oba Elegushi said, "I wouldn't want to say I knock her or I did not knock her. And it is what is here. Oh, hope you can listen to the voice notes. I'm not saying this, I'm only analyzing. I'm only translating. I'm only analyzing. I don't know them. Oh. So it was this woman, Iyabo Oyerinde, that was saying it. So, and I will translate it to the non-Yorubas.
Gbélé. Mo ní ìgbà tọ́rọ̀ wá rí báyìí, tó bá jẹ́ pé ẹ̀yin lẹni ọmọ tó wà lọ́wọ́ ọwọ́ Wùnmí, ẹ pé bàbá Mohbad. Mo ní èmi máa wà ń bẹ̀. Mo ní tẹ́ ẹ̀ bá ní nọ́mbà bàbá Mohbad lọ́wọ́.
So this woman now said, "Ah, you said you cannot say maybe you knack o or you no knack o." Ah, so this woman now said, "Ah, ah, but it might be that boy might be your son, oh. It might be your son, oh, that if truly that boy is your son, it is better you call Baba Mohbad. It is better you call the father of Mohbad. Use your power. Use the traditional power that you have. Use the traditional power that you have to call the father of Mohbad and tell him so that, because there's nothing Baba Mohbad will do. If truly that boy is your son, with your veto power, you nothing, there's nothing. Oba king is always have power over anything. So that is what they usually say. Shey you understand? That you have power to collect your son and nothing will happen. Eh? At most, they will do DNA to know if truly you are the father. And if you are the father, take your son. Nothing go happen. Baba Mohbad cannot do anything. So that woman said that was what she told him.
Èmi ní lọ́wọ́, ẹ pé bàbá Mohbad, ẹ pé kábíyèsí Onírìṣà, ẹ pé àwọn ọba ọ̀rẹ́ yín bíi mẹ́ta
This woman was even showing Kabiyesi Oba Elegushi how he will go about it. That if you want to do that, you can call some of the Obas, some of the kings. Shey you understand? Call them, explain to them. They will be the one to invite Baba Mohbad. Okay? They will be the one to invite Baba Mohbad. And they will know how they will pamper Baba Mohbad to narrate the story. They will be the one. I'm on Facebook now. I'm on Facebook. They will be the one to pamper Baba Mohbad. And Baba Mohbad will release the boy if the boy truly belongs to Oba Elegushi. That was what the woman was saying.
Mẹ́rin, ẹ pè wọ́n lórí fóònù, ẹ sọ̀rọ̀ fún wọn.
Ẹ ṣé mà.
Ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí, èmi ni mo ní, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kó pa Mohbad.
Now, the woman now said, what they will do is, when you call those kings, when you call those kings, his colleagues. I was there before, but now you are not. I'm there. Ẹ jọ̀ọ́, ṣé yín wò mí? Ṣé yín wò mí? I'm still there. Facebook, ṣé yín wò mí? Facebook. I'm there. I'm there. Do you understand? Now, This man now said, okay, wait, what did you there?
Ẹ nǹkan kan ṣẹlẹ̀ lórí justice for Mohbad, kí n má sọ pé mi ò mọ̀ mọ́. Èmi fúnra mi ni mo pè wọ́n towards ending of December 2023, nígbà tí báṣì yẹn pọ̀ fún wọn. Mo wá pè wọ́n, mo ní bàbá, bàbá ni mo máa ń pè wọ́n, mo jù ú lọ for almost 13 years. Mo wá ní, "Ah, bàbá, nǹkan kan ń lọ lórí program orí ibẹ̀ láìkẹ́ bó ṣe ń lọ." Ah, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní ṣé ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé ẹ fẹ́ mọ̀ pé ẹ gbọ́, ẹ fẹ́ ẹ mọ̀ wípé Mohbad kú ni? Àwọn làwọn mọ̀ pé Mohbad kú náà. Ẹ mo ní wọ́n lẹ́yìn lẹ́ni ọmọ tó wà lọ́wọ́ Mohbad, ọwọ́ Wùnmí. Bàbá yẹn kọ̀ rẹ́rìn. Wọ́n ní Wùnmí, wọ́n ní ọmọ olóòórùn yẹn. Mo ní báwo lẹ́yìn ṣe mọ̀ pé olóòórùn ni tí kì í bá ṣe pé ẹ bá a sùn? Wọ́n láwọn ò lè tàn mí, àwọn ò lè sọ wípé àwọn ò bá a sùn. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó sọ fáwọn ń gbà yẹn ni pé òun àti Mohbad àwọn ò kì í gbélé. Mo ní ìgbà tọ́rọ̀ wá rí báyìí, tó bá jẹ́ pé ẹ̀yin lẹni ọmọ tó wà lọ́wọ́ ọwọ́ Wùnmí, ẹ pé bàbá Mohbad. Mo ní èmi máa wà bẹ́ẹ̀. Mo ní nọ́mbà bàbá Mohbad lọ́wọ́, èmi ní lọ́wọ́.
Comfy TV blog.
Ẹ pé bàbá Mohbad, ẹ pé kábíyèsí Onírìṣà, ẹ pé àwọn ọba ọ̀rẹ́ yín bíi mẹ́ta mẹ́rin, ẹ pè wọ́n lórí fóònù, ẹ sọ̀rọ̀ fún wọn. Ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí, èmi ni mo ní, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kó pa Mohbad.
Okay. She now said if Oba Elegushi has called us, I mean some of the Obas and maybe the chiefs, and they call Baba Mohbad, they will now explain to Baba Mohbad, this boy, this baby is my baby. She said that was what she told Oba Elegushi to do. That instead of the social media to be calling you out, Oba Elegushi, na him get pikin, na him get pikin, na him get pikin. That instead of the social media to be calling you out every day, it is advisable for you to invite some of the kings, call Baba Mohbad, tell Baba Mohbad, this baby is mine, but I'm not the one that instructed the person that kpai Mohbad to kpai Mohbad. She said that was the advice she gave to Oba Elegushi last year, 2024. She said that was the advice she gave him. That he should collect the son, he should collect that boy. Okay, so that all this dragging, dragging will stop.
Bẹ́ẹ̀ mi ṣe bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn nìyẹn. That should be January 2024.
So she said she spoke to Oba Elegushi in January 2024. That was the advice she gave to Oba Elegushi. That instead of the social media to be dragging you here and there, it is better you keep that shame. Keep that shame in your pocket. Invite Baba Mohbad. Tell Baba Mohbad that this is my baby, but I'm not the one that kpaied Mohbad. She said that was the advice she gave to Oba.
Wọ́n wá ní àwọn ti gbọ́. Ìgbà tí Arífá tún wá gbé ohùn kan jáde, torí èmi mọ ohùn yẹn.
She now said, the king said, "Ah, okay, thank you for the advice. Okay." He assured this madam that he will act according to her instructions.
Kì í ṣe pé mo mọ ohun tó sọ̀rọ̀ lọ́dọ̀ Àrífá, èmi mọ ohun ọba yẹn dáadáa. Mo wá pè wọ́n, mo ní bàbá, wọn ní ẹ gbọ́ ohùn yìí wò. Wọ́n ní secretary yín ló ní ohùn yìí. Bàbá ní àwọn kọ́, kì í dẹ̀ ṣe secretary àwọn. Wọ́n ní àwọn ò ní secretary tó ń fi èdè ìlú òkè sọ̀rọ̀.
So she now said during that last year, when Arifa was playing one voice, when he was playing one voice that and this is the PA to Oba Elegushi when Arifa was playing that fake PA's voice note. This woman said she still contacted Oba Elegushi that, ah, ah, this thing that Arifa is doing, is it true? This voice note that is playing, is it true that that said PA is your PA? Is it true that that PA is your PA? The woman now said, ah, that Oba Elegushi said, "No, that is not my PA." She said, Oba Elegushi said, "That is not my PA."
Wọ́n ní àwọn dẹ̀ máa kọ́ àrífà yẹn, ṣé bí àrífà ló pè rẹ̀, wọ́n láwọn máa kọ́ lọ́gbọ́n kó lè mọ̀ pé àwọn ò sí nídìí rádaràda. So ìgbà tí mo wá gbọ́ pé wọ́n yìí
So when she said she now told Oba Elegushi that, ah, ah, is it true that this is your PA, that the voice note that Arifa was playing, was it your PA's voice? So she now said that Oba Elegushi said, "No, that's not my PA. Oh. That is not my PA. That, and I will make sure I teach Arifa the lesson he will never forget." That was what this Madam Iyabo Yerinde said, that I will make sure I teach Arifa the lesson he will never forget for faking it to the public. Let's continue.
Invite bàbá Mohbad, inú mi ti ẹ̀ dùn. Èmi rò bíi pé invitation tí wọ́n pe bàbá Mohbad, bóyá lórí ọ̀rọ̀ tó sọ yẹn ó ní wọ́n pe bàbá Mohbad sí. Èmi wá send message sí wọn, ah, mo ní ẹ ṣe fún ìgbésẹ̀ tẹ́ gbé yìí o, Ọlọ́run ò ní báyìí lórúkọ jẹ́. Wọ́n dẹ̀ ní àṣẹ Èdùmàrè.
So she even said, she said that last year when Oba Elegushi petition or whatever, Baba Mohbad, that Baba Mohbad was invited to the station. So she now said she even thought that, ah, it was invitation. You know that this woman had already, she said she had already called Oba Elegushi that you should invite Baba Mohbad to the palace so that they can settle the case of Liam. She said so. So she now said when she heard that Oba Elegushi invited Baba Mohbad, that she was even thinking that, ah, maybe it was the advice she gave to Oba Elegushi that he adhered to. So she now said when she called Oba Elegushi that, ah, she now said she even called Oba Elegushi and she was like, "Ah, Oba Elegushi, thank you for even for yielding to the advice I gave to that. Thank you." She now said she prayed for Oba Elegushi and she said Oba Elegushi responded, "Oh, okay," that he responded to the prayer.
Bọ̀gbà tó máa tó bí 3 or 4 days later, bàbá Mohbad jáde síta ìpètò ọba yìí o, ó ti pe àwọn o, àwọn ò mọ nǹkan tí wọ́n ní káwọn wá ṣe o, kí gbogbo ìlú kó gba àwọn o, bí nǹkan kan bá ṣẹlẹ̀ o, àti ọ̀dọ̀ bàbá báyìí báyìí ló ti wá o. Mo wá tún send message sí wọn, mo ní ṣé police station ni mo ní kẹ́ gbé ẹni yìí sí ni, àbí kẹ́ ẹ pè wọ́n ọ̀tọ̀ láti bá
So this woman, this Madam Iyabo Yerinde, she said when Baba Mohbad came back from the station, after Baba Mohbad came back that time, Baba Mohbad came live and Baba Mohbad fed us back what he met, why he was called. So he now said that this woman said he heard Baba Mohbad saying that it was Oba Elegushi that said that invited me to the station, that but I don't know what I've done. I don't know my offense. I don't know what I've done to Oba Elegushi. So this woman now said immediately she heard Baba Mohbad saying this, she now said she called Oba Elegushi that, ah ah, ah ah, tójú bá yẹjú kóun má yẹ̀ now, that ah ah, that but this was not what we discussed. This was not what we discussed. I was even happy that That you invited him, thinking that it was our last discussion that, that it was because of our last discussion that you called this man. Let's listen to what
Wọ́n sọ̀rọ̀, wọn ò fún mi lésì. Ìgbà tí mo wá gbọ́ tí bàbá mi.
So she now said, when she now called Oba Elegushi, that she said, "Ah, but I thought it was because of the advice I gave you the other time that made you to invite Baba Mohbad." That ah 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 ah. She now said, throughout when she was talking, that Oba Elegushi did not do pim. She did, I mean, he did not respond. That he did not respond to him. I mean, to her.
Bá tí wá jáde tó wá sọ pé ìkan lára àwọn olóyè wọn sọ wípé òun lè ta ilẹ̀ 500 million láti fi ṣe case yẹn, pé ààrẹ ni bàbá. Àwọn Èkìtì máa ń pe àlejò ní ààrẹ lọ́dọ̀ tiwa, pé ààrẹ ni bàbá jẹ́ ní Èkó, páwọn máa fi Èkó hàn. Wọn á ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, kábíyèsí, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, abiyamọ ni mí. Ìgbésẹ̀ tí mo ní kẹ́ gbé kọ́lẹ̀ ń gbé yìí. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹni ọmọ tó wà lọ́wọ́ òun mi ni mo sọ fún yín, ẹ pé bàbá Mohbad, kẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀.
So this woman said, you know that Baba Mohbad said it in his life then that even one of the chiefs to Oba Elegushi was saying that, ah, you, that the man, that the chief was bragging at him that, ah, you that you are just an ordinary alien, eh, a visitor in Lagos, that you don't even know anything, that we will sell land of 500 million to do your case, that we will sell land of 5 million naira to do your case. So he now said, okay, this woman now said, ah, but this was not what we discussed now. Eh? This was not our discussion. And you didn't tell me that you are going to arrest Baba Mohbad like that and what has he done?
Èmi ni mo ní ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kó pa Mohbad. Kí ló dé tẹ́tí wá ní pé kọ́?
So this woman now said, ah, but what we discussed last was that you should invite Baba Mohbad. Tell Baba Mohbad that I am the father of Liam, but I'm not the one that sent the kpayas to kpai Mohbad. Though I'm the father of Liam, but I'm not the one that sent kpayas to kpai Mohbad. That was what we discussed now, and you said, okay, you responded, and why is it that the story is changing? You invited Baba Mohbad and the story changed. What happened?
Lọ ti máa yẹn mọ́lé, tẹ̀lé kan àrà àṣẹ. Tẹ bá ti máa yẹn mọ́lé, á jẹ́ pé ẹ̀yin lẹ pa Mohbad ní tòótọ́.
So this woman now said, ah ah, ah ah, why now all of a sudden what we discussed, you shied away from what we discussed. You now invited this man to the station so that this man can be locked up. That if this man is being locked up, definitely, Oba Elegushi, you are the one that killed Mohbad. Not me, oh, it was this woman that said so. Hope you heard it. Let me check if I can just shift it a bit.
Bí mo ṣe sọ fún wọn nìyẹn, mo dẹ̀ ní ẹ wo èmi dáadáa, èmi ò ní pè yín mọ́. Ṣé police station ni mo ní kẹ́ pé ẹni yìí sí ni, àbí kẹ́ pè wọ́n ọ̀tọ̀ láti bá wọn sọ̀rọ̀? Wọn ò fún mi lésì. Ìgbà tí mo wá gbọ́ tí bàbá Mohbad tún wá jáde tó wá sọ pé ìkan lára àwọn olóyè wọn sọ wípé òun lè ta ilẹ̀ 500 million láti fi ṣe case yẹn, pé ààrẹ ni bàbá. Àwọn Èkìtì máa ń pe àlejò ní ààrẹ lọ́dọ̀ tiwa, pé ààrẹ ni bàbá jẹ́ ní Èkó, páwọn máa fi Èkó hàn. Wọn á ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, kábíyèsí, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, abiyamọ ni mí. Ìgbésẹ̀ tí mo ní kẹ́ gbé kọ́lẹ̀ ń gbé yìí.
Tó bá jẹ́ pé ẹ̀yin lẹni ọmọ tó wà lọ́wọ́ Wùnmí ni wọ́n sọ fún yín, ẹ pé bàbá Mohbad, kẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀. Èmi ni mo ní ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kó pa Mohbad. Kí ló dé tẹ́tí wá ní pé kọ́ lọ ti máa yẹ mọ́lé, tẹ̀lé kọ́ harass ẹ̀? Tẹ́ bá ti máa yẹ mọ́lé, á jẹ́ pé ẹ̀yin lẹ pa Mohbad ní tòótọ́.
You heard it. You heard it. She said, definitely, for you to say that this man should be locked up and be harassed because they harassed Baba Mohbad. Because of you harassing this man, definitely you kpied. This woman said, because you harassed Baba Mohbad, you asked them to lock this man because you felt that this man is a visitor in Lagos State. Definitely, you are the one that asked, I mean, you are the one that kpied Mohbad. No be me talk am o, eh. Na this woman, she said, she even said she said it to Oba Elegushi face like this. She said she told him to his face like this. Because she said what we discussed was that call him, tell him, this is my son, but I'm not the one that kpied your son. Okay? That was our last discussion, but before you know it, you have arrested this man, you have asked the police to lock him in, to embarrass him. But why are you doing that? Definitely, you are the one that killed Mohbad. That was what she said. Now, wow.
Bí mo ṣe sọ fún wọn nìyẹn, wọ́n dẹ̀ ní ẹ wo èmi dáadáa, èmi ò ní pè yín mọ́. Ẹ wọ́n ní kí n delete ara mi kúrò lórí àwọn ò ní fọwọ́ ara wọn.
Now, this woman, she said, after she now told Oba Elegushi that definitely you are the one that killed Mohbad. She said she now told Oba Elegushi that, well, look at me, look at me very well. I will not call you again because this character of yours is nothing to write home about. I will never call you again. She now said, Oba Elegushi said, delete me now. Delete, just block me, just block me, just block yourself off my phone. I beg, get out. She said since then, she has blocked him and
Delete ni. Mo ní okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni màá delete. Ní ojú ẹ, wọn ò tí sọ̀rọ̀ tán, mo delete wọn. Instagram, mo delete wọn. Facebook, mo delete wọn. Gbogbo ibi tí mo ti máa ń bá wọn sọ̀rọ̀, mo delete wọn. Láti gbà yẹn, it's almost 2 years báyìí, mi ò bá wọn sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ lọ́jọ́ tí mo kọ́kọ́.
Mummy Ìyábọ̀, Mummy Ìyábọ̀, torí mo like gbogbo explanation yìí, but there is a question I have for you. My question Nǹkan tí mo sọ lórí bíbá yẹn, tí ẹ mo parọ́ àbí mi ò parọ́?
Ẹ àwọn aṣáájú mà. Ẹ parọ́. Mo ti sọ mọ́rọ̀, mo sọ mọ́rọ̀ fún yín.
Mo fetí sí yín, ó níbi tí mò ń lọ. Meaning that
Mo sọ mọ́rọ̀ fún yín.
Ṣé wàá rí nǹkan tẹ́ sọ gbẹ̀yìn tí n tó sọ pé ṣé mo lè kọ́ sí yín ni pé ẹni tó bá ti bàbá Mohbad mọ́lé, á jẹ́ kóun ló pa Mohbad. Ó dẹ̀ intention dẹ̀ ni pé ó fẹ́ ti bàbá Mohbad mọ́lé, ó lè intimidate wọn so that wọ́n á lè drop wọn lọ sí Mohbad. Meaning that láàárọ̀ yìí, èmi wá ń sọ pé á jẹ́ kó Ẹlẹ́gùṣí ló pa Mohbad.
I don't know anything about that.
I mute my mic.
Nǹkan tẹ̀mí mọ̀ nípa ọ̀rọ̀ yẹn lèmi sọ jáde ní àárọ̀ yìí. Èmi dẹ̀ bí ọmọ. Èmi ò dẹ̀ kí ń ṣe, mi kì í ṣe snitch fún Elégùṣì. Mi kì í ṣe snitch. Obìnrin ni mí. Ọmọ mẹ́rin ni mo bí, ó kù méjì sí mi lọ́wọ́. Iná ọmọ jó mi rí.
Mummy, Ọlọ́run ò ní jẹ́ kí iná ọmọ padà jó yín.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ nírú bad experience yẹn mọ́.
Àmín.
Ṣùgbọ́n ní àárọ̀, lórí ọ̀rọ̀ tí ẹ̀yin àtẹ̀yin ò ń sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ọba yẹn kò mọ́. Number one, ó gbàgbọ́ pé òun mọ Wùmí, ó ló lóòórùn ni. Ó mọ̀ pé ó lóòórùn pọ̀ tó gàyà ẹ̀.
Ó mọ̀ pé olóòórùn ni wọ́n lọ́mọ ọwọ́ ẹ̀ yìí, ó jọ gàté, kò jọ gàté, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Wọ́n ní ọmọ yẹn jọ ọba Ẹlẹ́gùṣí.
Ẹ
Ẹ sọ pé òun kọ́ lòun lọ́mọ. Kí ló dé àti ipò tó wà yìí Kó má lọ ṣe bí èmi yẹn, mo máa mú ti dákẹ́ báyìí.
Ṣé ẹ lè fún mi ní ẹjọ́ mà? Ẹjọ́ mà. Ẹjọ́ mà. Ẹ fún mi ní just because iṣẹ́ ibi iṣẹ́ ni mo wà, ẹ̀bọ̀tẹ́ ẹni tí mò ń tọ́jú ń sùn lọ́wọ́, mo ṣe sáré jáde. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 2 seconds mà, kí n fi ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi. Ṣe rí, mo fẹ́ kí gbogbo wa, Ọlọ́run ò ní jẹ́ ká padà sẹ́yìn, iwájú iwájú la máa máa lọ. Mo fẹ́ kí gbogbo wa ká ro ọ̀rọ̀ kan sẹ́yìn. Ever before kí Bíntín kó tó gbé ọ̀rọ̀ pé Elégùṣì ló ní ọmọ wáyé, ó ní ẹni tí wọ́n ló lọ́mọ tẹ́lẹ̀. Tẹ́ bá rántí mà, ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ ikú Mohbad di méjì ló pín sí mà, pẹ̀lú experience tèmi mọ̀. Ṣe rí, tá a bá wá ikú Mohbad lọ sí ibi tí paternity wà, ẹ jẹ́ ká tún wá ikú Mohbad lọ sí inú ilé. Tá a bá tẹ̀ wá ní pé òkè Elégùṣì òun ló ní ọmọ, ẹ jọ̀ọ́ mà, ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè, ẹ má jẹ́ kó bí anybody nínú. Ṣé Elégùṣì ló gún Mohbad pa sínú ilé ni? Ṣé bí èèyàn kan ló gún Mohbad pa sínú ilé?
So she still went as far as saying that, okay, let's say that, okay, maybe it was even Elegushi that kpaid Mohbad. But shebi it is not Elegushi that shebi it is not Elegushi that that came into that shebi there are some people inside the house. Thank you, Mama T. Posh. Thank you. That shebi there are some people inside the house. That let's look at that angle too. If we are looking, that we should not look at the paternity angle only, that we should also look at the people that are inside that house. That shebi Elegushi will not come inside the house to buy Mohbad. Shebi there are some people inside that house that buy Mohbad, that we should look into that also.
Èmi ò against paternity, bàbá yẹn náà dẹ̀ against paternity. Ẹ ti understand nǹkan tí mo sọ fún yín. Tòótọ́, èmi bá wọn sọ̀rọ̀ débi pé wọ́n náà sọ wípé àwọn ló fún Liam ní orúkọ. Bàbá yẹn rẹ́rìn-ín ni, kò kọ̀ sọ̀rọ̀, ó kọ̀ rẹ́rìn-ín ni, kò sọ̀rọ̀ di bí mo ṣe ń sọ̀rọ̀, because last year January 14 ni mo ti bá wọn sọ̀rọ̀ gbẹ̀yìn. Èmi dẹ̀ ní nọ́mbà wọn lọ́wọ́. Tẹ́ ẹ bá fẹ́ kí n fún yín, èmi á fún yín, màá fún yín.
So she even said she said she even talked about that she asked him about Baba, I mean Oba Elegushi naming Liam that name. She now said Oba Elegushi just busted to laugh, and he was laughing that. Shey you understand that when she mentioned that, ah, you are the one that christened this boy, that you are the one that named him, gave him that name. She now said Oba Elegushi was just laughing, as in smiling.
Mi ò bá wọn sọ̀rọ̀ mọ́ láti January 2024, but ní as per that time, ìgbà tó ń gbóná ni, ìgbà yẹn ni mo ti bá wọn sọ̀rọ̀ gbẹ̀yìn. So I knew nothing about Elegushi again, but mo fẹ́ ká rò síwájú. Tá a bá ń ro paternity, ẹ jẹ́ ká tún máa rò ó, ẹni tó ń bully Mohbad káàkiri, ẹni tó ń na Mohbad káàkiri, ṣé ẹ mọ̀ wípé ikú Mohbad lè tí ọwọ́ ẹni yẹn wá ni? Mo lọ sí orí page Ada Universe, mo gbọ́ message kan níbẹ̀.
This is where I will not accept, because now what she was saying was that she said, okay, the people that are bullying Mohbad, like Sam Larry that was bullying Mohbad, don't you think that the RIP of Mohbad can come from them? Mommy Iyabo, Ikú Mohbad, the RIP of Mohbad can never come from the bullies because they were not inside. They were not inside.
Yes, it is possible. But Wunmi will tell us. Assuming Wunmi has been seriously dealt with, assuming Wunmi has been arrested and has been seriously dealt with, she can now explain, she can now tell us how Sam Larry kpaid Mohbad, if truly it was Sam Larry. I even said it when that 2023. I said that despite Sam Larry in abroad, that does not indicate that Sam Larry cannot kpai Mohbad. It is just a phone call. Just a phone call. Sam Larry can call some boys. "Oya, lágbájá, lágbájá, oya, ẹ lọ strike, oya, ẹ lọ nà mọ́lé," because Sam Larry was also getting information from Wunmi. Sam Larry was getting information from Wunmi. Anywhere Mohbad goes, Wunmi must feed Sam Larry back. And don't forget that Sam Larry was also knacking Wunmi. Yes, Sam Larry was also knacking Wunmi. Because the sister of the Oba Elegushi said it. She confessed it, that Wunmi was pass me Ajeku. Read her comment. Which comment? Wunmi never called Sam Larry. Of course, now she cannot call Sam Larry because Sam Larry was knacking Wunmi. She will not want to implicate Sam Larry. Wait, oh, ṣé wọ́n wà bí ni? Okay, ẹ kalẹ́ mà, ẹ tún ti lọ change ẹ. Forgive me. Fọ́tò yín ló deceive me torí mo pé bí green lẹ́wọ̀ lánàá, bí green top. Ṣé you understand? Sam Larry can do that. Naira Marley can also do that. Yes, she's the one. She changed her profile. She changed the profile picture. I didn't know she was the one. Then how did Sam Larry knew about the kpai of Mohbad and said what was exactly? Exactly. What Baba Mohbad said was that when they took Mohbad to the morgue, I mean to the police station, they said Wunmi was inside the car. Wunmi did not come out. It was Baba Mohbad that went into the station, but Wunmi was inside the car pressing her phone. That was what Baba said. Baba said Wunmi was inside the car pressing her phone. Meanwhile, Darosha was going up and down like this with his phone. They were busy communicating. Wunmi has informed Sam Larry that Mohbad ti kú o. They all know, yes, they all know what killed Mohbad. And they knew, and Darosha, that Darosha, Darosha knows a lot, but he wants to keep quiet because I should pick mommy. All right, okay, ma. Ẹ wà less busy. Mi mà rí yín. Mummy, ẹ bá wa request mà. Mi rí yín. Ẹ send request mà. Mi rí yín o. Mummy, ẹ bá wa send request. No, ẹ send request. Ẹ click lórí bíbà. Ẹ click lórí guest yẹn. Ẹ click lórí guest yẹn. Bẹ́ẹ̀ ṣe wọlé lánàá, ẹ click lórí guest yẹn. Click on that guest button kẹ́ request.
Ó wà, message yẹn wà lórí ẹ class.
Ẹ send the request. Ẹ click on that guest button. Click on the guest button, ma.
Mi ì rí yín bá. They are flagging. Please, can you hear me? Please power tap. Please power tap. Mi ì rí wọn ni. Tí bá rí wọn, àrí. Mi ì rí wọn. Send your request, ma. Mi ì rí wọn. Thank you, Adebukola. Okay. Ta lélẹ̀? Okay. Mummy, ẹ send the request. Mi mẹ́ tí mo gbé wọlé nǹkan sef. Ẹ send the request. Okay, bóyá ẹ rí tẹ́lẹ̀ ni. Ah. Bóyá ẹ dẹ̀ rí tẹ́lẹ̀ ni o.
Please.
Ibi tẹ́ sọ̀rọ̀ dé lẹ́ẹ̀kan yẹn ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Èmi sọ̀rọ̀ kan wípé bí kulé ò bá pani, tòde kì í pànìyàn. Ẹ jẹ́ ká gbà wípé Elégùṣì ló lọ́mọ. But ta ló execute killing Mohbad? Wọ́n ní olè kì í jà kó má ṣàgbà lójú fìrí. Ẹ má bínú, ẹ̀yin àgbàlagbà tẹ́ wà lórí program yẹn. Ẹ mo kí gbogbo yín.
Help us to power tap, please. They are flagging seriously, please.
Mo kí gbogbo yín, mo kí yín lọ́tùn, mo kí yín lósì, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí onílé, mo kí àlejò, mo kí oyún inú, mo dẹ̀ kí àṣẹ ìdí. Ẹjọ́, nǹkan kan ni mo fẹ́ ká wò. Tòótọ́, ó lè jẹ́ paternity ló pa ọmọ yẹn. Ikú kì í ṣàdédé pààyàn. Ó ní nǹkan kan tó ń fa ikú tí kú fi ń pààyàn. Lóòótọ́, petition wà against èèyàn mẹ́rin. Wọ́n ní Mohbad kọ petition against ọba Elégùṣì, ó kọ petition against Ẹlẹ́lẹ́, ó kọ petition against Sam Larry, ó kọ petition against Obele. Ẹ má bínú o. Ṣé ẹ mọ̀ wípé nítorí ọ̀rọ̀ paternity, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n lè so ikú Mohbad mọ́ ọ̀rọ̀ paternity ṣá? Èmi ò bá yín dispute paternity. Èmi ò dẹ̀ dispute pé kì í ṣe ọba ló lọ́mọ. Mi ò dẹ̀ dispute pé òun kọ́ ló lọ́mọ. Bọ̀ nǹkan tí mò ń sọ ni wípé alẹ́ ọjọ́ tí Mohbad kú, tí wọ́n ń pariwo "Mohbad is dead, Mohbad is dead", gbogbo wa fọkàn sí wípé Sam Larry ò sí nínú ilé. But ẹ ti gbàgbé pé tí hired assassin bá fẹ́ pààyàn, wọ́n máa ń gbéṣẹ́ fún yàn ni. Ṣẹ́yìn ti gbàgbé pé ìgbà tí wọ́n máa pe tán máa pa Williams, Funsho Williams, ṣẹ́ni tó gbéṣẹ́ fún wọn gangan, ṣóun ló lọ yìnbọn fún ni? Ṣé bí àwọn kan ló gbéṣẹ́ fún? Ní ìgbà tí wọ́n ń pariwo alẹ́ ọjọ́ tí wọ́n ní Mohbad kú, tí bàbá Mohbad wà ní police station pẹ̀lú òkú Mohbad nílẹ̀, báwo ni Sam Larry ṣe mọ̀ wípé Mohbad kú?
Tó fi sọ wípé wọ́n ti gbé e sí, all stations settled. Inú tẹlifíṣàn, inú Yorùbá movie láti máa ń wo òkú pé òkú ń jí, pé tí Mohbad bá ń rìn á ti dọ́run. Ẹ dẹ̀ ní pé kò sí Mohbad nínú ilé, àbí ẹ ní pé kò sí Sam Larry nínú ilé. Báwo ni Sam Larry ṣe gbọ́ wípé Mohbad kú? Báwo ni Sam Larry ṣe gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n tí? Báwo ló ṣe gbọ́ ikú Mohbad tó fi ń sọrú ọ̀rọ̀ yẹn jáde? Ẹ má dẹ̀ jẹ́ kí n tàn yín. Saturday tí Mohbad dé láti London, a week tí Mohbad dé láti London ni Mohbad kú. Saturday ó kù ọjọ́ 9 tí Mohbad máa lọ sí program yẹn, Sam Larry, Naira Marley àti Chief Priest Obi Cubana, wọ́n jọ wà pọ̀ ní club tí Obi Cubana tí Mohbad ti lọ ṣeré ni. Sam Larry dẹ̀ kúrò ní Nàìjíríà ní ọ̀sẹ̀ tí Mohbad máa kú. Àjẹkẹ́ lánàá, ọmọ kú lónìí, ta ni ò mọ̀ pé àjẹ́ àná ló pọmọ jẹ? Within that circle, iṣẹ́ lè dáhùn láàrin yẹn. Ó lè jẹ́ nítorí ọmọ, ó dẹ̀ lè jẹ́ nítorí nǹkan míì, but èmi mọ̀ pé paternity ó wà essential láti ṣe, because bàbá Mohbad gangan sọ̀rọ̀ kan, wọ́n ní àlè ló pa ọmọ àwọn. Tó bá ṣe paternity, wọ́n á mọ ẹni tó òun á mẹni tó pa ọmọ òun. Ó ní mo ṣe ń sọ wípé lánàá, kókókó báyìí la máa ń rán fáadití. A mọ̀ wípé paternity lè kọ̀ sí ikú Mohbad, but ẹni tó tún lé káàkiri náà, á mọ nǹkan tó wà láàrin yẹn náà, á mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Tẹ bá rántí orin kan tí Mohbad kọ, ó ní ẹ ẹ baby mi, mo fọ̀rọ̀ lọ náà náà, àbí àṣẹ sófó ni ọ́, àṣọlóṣó ni ọ́, ṣebí ó lóun fọ̀rọ̀ lọ. Ta ló mọrú ọ̀rọ̀ tí Mohbad sọ fún mi tó gbé jáde tó lọ sọ? Èmi ò dispute ibi tẹ́ ẹ̀ ń ro ọkàn ikú ọmọ yẹn sí, èmi ò dispute ẹ̀, but tá a bá mú ṣàkọ̀tún, ẹ jẹ́ ká mú ṣàkòtì. Ìwákùwà dẹ̀rẹ̀ ẹ̀ la máa ń wá nǹkan tó sọnù. Ọ̀rọ̀ tí mo tún sọ lẹ́nìí, ó tún lè bí ẹlòmíì nínú kó tún mú mi bú. Èmi Àṣàkẹ́ ni mí o, wọ́n ti gé mi létí lọ. On justice I stand and on justice I prevail. Bí ọ̀rọ̀ tí mo máa ń sọ, tí ajere tó bá lọ sí mọ́ ẹni tá à ń rò lọ́kàn yìí pé òun ló ṣiṣẹ́ yẹn, màá bú débi pé á fẹ́ lè pokùnso lórí àpèrè. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé pé from the beginning of the genesis of Mohbad case, ó níbi tá à ń pariwo tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá distract wa. Paternity wà níbẹ̀, mo gbà wípé paternity wà níbẹ̀. Mi ì dispute pé kò sí paternity níbẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ ká focus sí orí ọ̀rọ̀ paternity nìkan. Mo wo fídíò Sam Larry kan ní òkú ọ̀la tó ń bọ̀ ní court tó lọ ju oògùn sínú ọ̀sà.
Mummy, ẹ máa gbọ́. Mummy, mummy.
Má.
Mummy, ẹ máa gbọ́ ná. Ṣe rí ìdí tí ẹ tó fi jẹ́ wípé paternity yẹn a máa mú lókùnkúndùn ni wípé Wùmí kò jẹ́ kó sọ anything rárá. Tó bá jẹ́ wípé Sam Larry, nígbà tí Mohbad kú, tá a sì kọ́kọ́ fi ń drag Sam Larry àti Naira Marley, tá a ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé. Ìgbà tí Mohbad kú ní 2023, lèmi ti máa ń sọ wípé Sam Larry ó lè ṣe Sam Larry, Sam Larry, anybody lè wá anyway. Ọlọ́run, God forbid o, bí mo ṣe wà bíbà, mo lè pe èèyàn kan ní Nàìjíríà pé yá lọ pa lágbájá. Anybody can do that, but it is left for Wùmí tó bá mú Wùmí dáadáa.
Ká ní pé ibi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, tí wọ́n bá mú Wùmí dáadáa, tí wọ́n fi iron tẹ òbò Wùmí, Wùmí máa sọ fún wa. Ó máa sọ fún wa pé kán ṣe òun jẹ́jẹ́ o. Ó máa ní kán ṣe òun jẹ́jẹ́. Ó máa ní lágbájá lágbájá ni wọ́n, pé àwọn boys kan ni wọ́n wá o. Òun náà dẹ̀ ó máa sọ̀rọ̀, but àìmá sọ̀rọ̀ ẹ̀, kò sẹ́nìtì náà. Kò sọ̀kọ̀ so A gbọ́dọ̀ DNA yẹn, a gbọ́dọ̀ tẹ̀sọ́mọ́ gidi.
Àǹtí Tọ́lání. Bẹ́ẹ̀ ni, Àǹtí Tọ́lání, ṣe nígbà tí èmi wà níbi iṣẹ́, bí mo ṣe wà, èmi ò kí ń gba bribe, èmi ò dẹ̀ kí ń gbọ́ payá. Tó bá pẹ́ ìgbà tí mo wà níbi iṣẹ́ ní case Mohbad ń ṣẹlẹ̀, tí wọ́n bá gbé Wùmí lé mi lọ́wọ́, Wùmí á jẹ́wọ́. Bẹ́ẹ̀mi bá mú tẹ́mi bá ní accused lọ́wọ́, èmi máa hang wọn ni. Kò sí bókó ẹ̀ ṣe lè tó, èmi máa kì gbálẹ̀ bọnú okó ẹ̀ fún just 5 minutes. 5 minutes, máa kì gbálẹ̀ sínú okó ẹ̀. Kó tó pé 5 minutes, á jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa jẹ́wọ́, ó máa jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé police of nowadays, because bẹ́ẹ̀ mi ṣe gba training tèmi, ó yàtọ̀ sí báwọn tó wà ní training sí. Èmi lọ sí university, èmi dẹ̀ wà ní police college kí n tó. Ìgbà yẹn wọ́n sì ń pè ní SSS, kì í ṣe DSS mọ́ sìn. Òun ni mo ṣe ń sọ wípé ẹ mọ̀ pé ìgbà tí mo sọ̀rọ̀ lánàá, mo sọ̀rọ̀ kan jáde, mo ní DNA is essential, essential commodities in DNA, and I have my reason for saying that. I have my genuine reason for saying the DNA. Ṣe rí DNA yẹn, tẹ bá gbọ́ngbà tí wọ́n ní wọ́n ja ogun ojúkú, wọ́n ní is a task that must be done. DNA yẹn, èmi ń bẹ̀ yín ni, gbogbo ẹni tó bá wà ní in charge DNA yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán guide ẹ̀ jealously. Ṣe rí ìkòkò ní kínní, kò síbi tí ò lè ṣí sí. I'm telling you, mo sì ń tẹnu mọ́rọ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé Wùnmí, transformer tó gbéná wọlé ni? Ẹ dẹ̀ máa wo ọmọ yẹn bó ṣe máa ń change bí chameleon. Ó lè doṣù tó ń bọ̀ sí kó tún mú ojú èèyàn kan, kó doṣù tó ń bọ̀ kó tún mú ojú èèyàn kan. Ṣé ẹ lè mọ̀ wípé wọ́n sọ̀rọ̀ kankan àyàn sometimes ago? Bàbá Mohbad ló sọ ọ̀rọ̀ yẹn lórí program, Yorùbá program kan ni, tó sọ wípé àyàn àti Wùnmí ni Mohbad bá lórí bed tí wọ́n jọ ń bára wọn sùn, tó fa ìjà tí bàbá Mohbad lọ bá wọn dá sí, tí àyàn fi kúrò nínú ilé. Bàbá Mohbad ló sọ ọ́. So ọmọ yẹn, transformer tó múná wọlé ni. Ó lèmi ṣe ń tẹnumọ́ fún yín pé DNA is a task that must be done. Kódà gan, èmi ti ya owó DNA sọ́tọ̀. Tán bá ní kán bẹ̀rẹ̀ sí ní dáwó, mo ti ní lọ́kàn ẹ̀ pé I'm going to give out $200 on this. That's almost 400,000 ní Nigeria money tèmi máa kó sílẹ̀ fún owó DNA. Nǹkan yẹn ni mo ń gbọ́. Ẹ ṣe rí, mi ò lè ṣe kémi má gbọ́ program yìí, because mi ò tí mi bá gbọ́ lójúmọ́, ara mi máa ń gbọ̀n ni. I'm not against DNA, but I don't want you to dispute ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Mummy, Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kalẹ́ mà.
Báwo ni? Ìyá mi.
Ẹ ra mà.
Sexy mi, báwo ni?
Ma, fine ma, thank you for all you do, ma. We really appreciate you, ma. Ẹ mọ̀ pé Mohbad ti kú sí ma, so kò lè wá defend ara ẹ̀.
Ma. Bẹ́ẹ̀ni, ma.
Mohbad dẹ̀ sọ̀rọ̀ lẹ̀ mà, ó sọ̀rọ̀ lẹ̀ for everybody. Nínú ọ̀rọ̀ tí Mohbad sọ lẹ̀ mà, ó jẹ́ ká mọ̀ pé even àwọn tó wá ń bá òun, tó wá ń dènà bóun, tó ń na òun kiri, ó ní ọba Elégùṣì òun ló rán wọn. Petition ẹ̀ wà lẹ̀. Gbogbo fídíò ta dẹ̀ rí, lóòótọ́ lóòótọ́ ni Sam Larry ló ń nà kiri.
Mohbad jẹ́ ká mọ̀ wípé ọba Elégùṣì, so kò sí bá ṣe máa hámà lọ hámà Sam Larry. Kí ló fẹ́ fi Sam Larry ṣe? Ọmọọṣẹ́ ni Sam Larry jẹ́ sí Elégùṣì. Elégùṣì kan ló rán wọn níṣẹ́.
Sexy me.
Wọ́n tún bà equipment 8 million jẹ́.
Ó yé mi. Ó yé mi.
Elégùṣì ò tí ì wá ta wá address wa tá a bá ti fa ẹkùn ẹ̀. Wọ́n flag ẹjọ́, ẹ bá wa power tap àti sọ̀rọ̀ kínní wọ́n ti ń flag. So, Ma?
Sexy me. Sexy me, fún mi ní ìṣẹ́jú kan. Mi ò gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yìí, ṣé mo yọ Elégùṣì kúrò ńbẹ̀? Mi ò yọ kúrò ńbẹ̀. Mo ní èèyàn mẹ́rin ló wà nínú petition: Elégùṣì, Sam Larry, Ẹlẹ́lẹ́ àti Òbèlè. Bí ò bá dẹ̀ ní ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í ṣàdédé ṣẹ́. Nǹkan tí mò ń sọ ni wípé Elégùṣì ò lè gbébọn kó lọ pa Mohbad. Àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n ti máa rán kán lọ pa Mohbad. Ìyẹn tó dẹ̀ fi lè mú kí Sam Larry má ẹ Wùmí má lè dárúkọ Sam Larry sí gbogbo nǹkan tó ń ṣe yìí, ó mọ̀ pé tóun bá dárúkọ Sam Larry, àṣírí máa tú. Then àbúrò ọba láti jẹ́ ká mọ̀ Ó jẹ́ ká mọ̀ wípé àbúrò Sam Larry jẹ́ àbúrò ọba ní Sam Larry ó ń koná sí kòkó Wùmí, àjẹkù ló gbé fọba.
You are making sense.
Ó ní ó ń koná sí igi ẹ̀ àṣànà, ó ń ko iná sí abẹ́ ẹ̀, ó gbé àjẹkù fún ọba. You don't know what is going on. Initiative ọlọ́pàá ni mo fi ń wo gbogbo nǹkan tí mò ń sọ yìí. Tí a bá ń ṣe investigation, àwa kì í wo ọ̀nà kan, a kì í wo ọ̀nà méjì, a máa ń wo sí mẹ́ta, sí mẹ́rin, sí márùn-ún. Àárín márààrún yẹn, òtítọ́ máa jáde. Ó ní mo ṣe sọ lánàá wípé tòótọ́ ó lè jẹ́ ibi tó ti wá nìyẹn, ṣùgbọ́n èèyàn kan ló facilitate ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Tí wọ́n bá tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní wọ́ Wùnmí láti wákàtí yìí lọ, a ti tutù lórí Wùnmí. Ẹ má jẹ́ ká tutù lórí ẹ̀ mọ́. Ṣe mọ̀ pé tá a bá tutù lórí Wùnmí, Wùnmí á tún fò jáde. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń koná sí Wùnmí nídìí, òun ló ń jáde tó ń ṣì sọ, ó ń ṣì sọ ni. Tẹ́ ẹ bá tún bẹ̀rẹ̀ sí ní fíná mọ́ Wùnmí, ẹ máa fíná mọ́ Wùnmí, kẹ́ máa fíná mọ́ ẹ̀yìn Àtìláwí. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní fíná mọ́ Wùnmí nídìí, á tún fò jáde, á tún ṣìṣe, á ṣìṣe. At the end of the day, a máa mọ ibi tí case ti wáyé. Ẹ má bínú, mo fẹ́ sọ nǹkan kan.
Jẹ́rí, mo fẹ́ sọ nǹkan kan kí n rán yín létí nǹkan kan mà. Nǹkan tó mú Sam Larry lè disguise, even ọba fúnra rẹ̀ tẹ ọkù tó lè máa rányàn lọ́nà èèyàn, òun fúnra rẹ̀ tó bá rí pé wọn ò succeed láti pa, wípé à táwọn people ìbá pa lọ́sàn-án, orúkọ wọn máa wà everywhere, wọ́n lè fídíò, wọ́n lè ṣe báyìí. Even ọba yẹn fúnra rẹ̀ lè disguise lálẹ́, kóun fúnra rẹ̀ lọ síbẹ̀ yẹn lọ pa. So nínú ọ̀rọ̀ yìí, kò sí èèyàn kankan tó wà innocent. Ọba gan lè disguise.
Mi ò sọ wípé Mi ò sọ wípé anybody wà innocent. Ẹ sexy mi, máa gbọ́ nǹkan tí mo sọ fún yín. Èèyàn mẹ́rin ló wà nínú petition. Èmi ò dẹ̀ dispute èèyàn mẹ́rẹ̀ẹ̀rin. Nínú èèyàn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sọ pé aya assassin ni wọ́n. Wo ìgbà tó ṣẹlẹ̀ létí ò ní ìgbà tí wọ́n ja wàhálà Lẹ́kì toll gate, EndSARS, kò sẹ́ni tí ò mọ itú tí Sam Larry àti Òbèlè, kò sẹ́ni tí ò mọ itú tí wọ́n pa. I'm not dispute of it. I'm not in dispute. Mi ò dispute. Ó yẹ, but èèyàn kan lèèyàn máa ń rán níṣẹ́ ikú tòrutòru. Òun ni mo ṣe ń sọ wípé ẹ jẹ́ ká tún máa gbé lámbà Wùnmí sílẹ̀. Bí àǹtí Kọfí ṣe máa ń ṣe yẹn, tó máa ń gbé picture ẹ̀ síta, bóyá ẹ máa ṣe ni o tẹ́ máa fokùn sí lọ́rùn this time around ni, bóyá ẹ máa dá kúnlẹ̀ bẹ́ẹ̀ ṣe dá Papariano kúnlẹ̀ ni, ẹ máa bẹ̀rẹ̀ sí ní to igi sí nídìí. Kò sí wàláì tàlà ìsúnmọ́bìlà ìlàsíláwà. Wùmí ò lè bọ́ nínú ọ̀rọ̀ tó wà nínú ilẹ̀ yìí torí pé mo private.
Mo private account mi. Àwọn tó ti wá add mi láti team Wùmí lánàá, wọ́n ti lé ní 50. Kò dẹ̀ sí nǹkan méjì, èpè náà ni. Èmi ò dẹ̀ jí sọ̀rọ̀ èpè. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Èmi ò dispute èèyàn kankan ní point tí mo dé yìí.
Mummy.
Point tèmi dé, mi dispute èèyàn kankan.
Mummy.
Ṣùgbọ́n tá a bá ti ń bẹ́ràn wí, ẹ jẹ́ ká máa bẹ́ràn wí. Àwọn méjèèjì, ẹ má jẹ́ ká fi wọ́n sílẹ̀ mọ́. Àti Sam Larry ni o, àtòbèlè ni o. Ah, Sam Larry ò sí ilé, tó bá rán òbèlè iṣẹ́ ńkọ́? Àbí tó bá rán ẹlẹ́lẹ́ níṣẹ́? Ẹni tí ò sí ilé tó dẹ̀ sọ wípé no case to do again, all stations settle láti September 12, 11 up till now, station dẹ̀ settle ní tòótọ́. Wọn ọ̀rọ̀ náà kankan. Ẹ wá ní ẹ̀ ní fa Sam Larry náà, ẹni tó lè sọ wípé wọ́n ti gbé e sí, wọ́n ti gbé e sí. Báwo ló ṣe gbọ́ngbà tí ò sí ilé tó lòun wà ní Kenya? Báwo ló ṣe gbọ́ pé Mohbad kú? Ẹ ṣé gan ni mà, God bless you. Àǹtí kan fi ẹjọ́ ẹgbẹ́ mi sọ̀kalẹ̀.
Ẹ ní sùn sà, ẹ má
Ẹ má tí lọ ná, bóyá vengeance bóyá vengeance bá bèrè kan.
Mo fẹ́ bèèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́, just one minute. Ẹ jọ̀ọ́ mummy, ẹ fẹ́ sọ̀rọ̀ kan nípa QH Radio mà. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé. Ẹ sọ fún wa lánàá pé ẹ fẹ́ sọ nípa QH Radio. Ẹ jọ̀ọ́ mà, reason tí mo ṣe fẹ́ sọ fẹ́ hàn mí ìtara mi nìyẹn. God bless you ma. Ẹ ṣé mà. Hello ma.
Ẹ bá wa unmute. Ah, mo ti mute wọn. Ẹ bá wa tẹ microphone yẹn.
Ẹ jẹ́ kí n bá wọn wò ná.
Mi ò lè, mi lè unmute wọn.
Ah, wọ́n ló máa take 55 seconds. Okay.
Ok.
QH Radio.
Àǹtí lè rí ṣe rí àárín yẹn, ọbẹ̀ kì í mú nìkan àgbà. Tó bá tún yá, màá sọ. Tó bá yá, màá sọ. Ẹ má worry, màá sọ tó bá yá, màá sọ tó bá yá. Ta ló fẹ́ bi mí léèrè? Ṣé Vengeance fẹ́ bi mí léèrè ọ̀rọ̀ ni?
Vengeance, are you available? Vengeance.
Thank you very much. Mommy Iyabo Oyerinde, God bless you for all you do for justice. Ṣé nǹkan kan wà important tí mo fẹ́ kí ẹ mọ̀, mo like gbogbo bẹ́ẹ̀ ìwájú yẹn tẹ̀lé tó sọ̀rọ̀ sẹ́yìn, ọlọ́gbọ́n ló máa ń sọ bẹ́ẹ̀. You understand? Ṣé rí ọ̀rọ̀ tó wà lẹ̀ pẹ̀lú ikú Mohbad? Hmm? Kò sẹ́ni tó sọ pé ọba gan ló wọ ilé Mohbad tó lọ pa Mohbad. Pọ̀ nǹkan tá à ń sọ gangan ni pé ọba ọwọ́ ẹ̀ ò mọ̀ nínú ikú Mohbad by proxy, not that pé actively pòun ló lọ yìnbọn pa, àbọ̀n ló lagimọ lórí, àbọ̀n ló poison rẹ̀. Ṣe rí gbogbo àwọn tí tó ń bá Wùmí sùn, àti Àyàn o, àti sí Bella Shmurda o, àti Sam Larry o, àti gbogbo wọn o, wọ́n kàn ń bá Wùmí sùn ni. Wùmí ò jẹ́ kí oyún àwọn yẹn kó dúró sára wọn. Ọmọ ayé ni Wùmí. Ṣe rí ẹni tóbìnrin bá fẹ́ lóyún fún wọn lóbìnrin máa lóyún fún o. Àwọn 100 lè máa bá sùn bọ̀, ilé tó bá fẹ́ lóyún fún náà gangan wọn ló máa foyún yẹn sílẹ̀. Wùmí ti wà nígboro láti 10 years old kó tó di 22 years old, 12 years on the street. Ó mọ àlùdé àti àlùpà, everything lórí ọ̀rọ̀ olóyúndé. Kàrímọ́ ìyá Wùmí, Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí, ó sọ wípé ìyá òun fẹ́ kóun fẹ́ bàbá tó níyàwó mẹ́ta nítorí owó, nípa ẹni tí ìyá fẹ́ kóun fẹ́ nìyẹn, kóun tó yarí mọ́ ìyá lọ́wọ́ bóun lè lọ fẹ́ bàbá oníyàwó mẹ́ta.
Nígbà tí Mohbad ń bá Wùmí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ ní 2017, Wùmí sọ fún Mohbad wípé bàbá olówó tó máa gbówó fóun, tó máa jẹ́ kó ń travel out of Nigeria ló ń wá, bó o wà interested nínú love, love, love. Ṣẹ́rí Wùmí kíní ò ní password, ẹni tó bá wù ló ń togi sí. But Wùmí mọ target yẹ o, ó dẹ̀ mọ ẹni tó ń target. Wùmí ò lè lóyún fún àwọn boys yẹn because kò sí eléyìí tó tó Mohbad ní gbogbo àwọn boys yẹn tó ń bá sùn yẹn.
Vengeance.
Mohbad ó lówó ju gbogbo wọn lọ.
Vengeance.
Mohbad ó jẹ́ ní lárí ju gbogbo wọn lọ.
Èmi ò sọ fún yín
Wùmí could not be pregnant for somebody lesser than Mohbad. And Wùmí saw that king as somebody that was above Mohbad. Òun ni Wùmí ti máa ń sọ fún Mohbad pé ẹgbẹ́ bàbá yín òun làwọn à ń fẹ́, ìtàlá wà. Ẹ dẹ̀ mọ̀ pé tí obìnrin bá wà nínú ilé pẹ̀lú ọkọ, tóbi bá ń fi ọ̀rọ̀ náà kọ́ wípé ẹni tó jù ẹ lọ làwọn ń fẹ́, kíníkan kìnìkan kíníkan kìnìkan, ẹ̀rọ pé wọ́n máa bí ọkùnrin yẹn. Wọ́n bá Wùmí sùn, ṣùgbọ́n oyún ọba òun ni Wùmí fi sílẹ̀ nítorí target Wùmí ó lọ fàáfàá ibi tó ń ná Ó lọ fàáfàá, ó mọ̀mọ́ fi oyún ọba sílẹ̀ ni.
Vengeance. Ẹ jọ̀ọ́.
Tẹ bá gbọ́ nípa orin "Ta ni bàbá baby, ta ni bàbá baby?", wọ́n ní pé bàbá olówó ló padà di bàbá baby.
Mo ti
Ó lọ sílé Zino, ó ṣá, ó ṣá. Ó lọ sílé Mohbad, ó ṣá, ó ṣá. Ó lọ sínú kíníkan, ó ṣá, ó ṣá. Gbogbo wọn ló ń ṣá Wùmí round round, but Wùmí ló Postinor 2, ó ń lo iyọ̀ àtomi, ó ń lo gbogbo ẹ̀ láti fọ inú ẹ̀ dànù.
Mo mọ̀.
Wùmí mọ̀ nǹkan tó ń ṣe, ó mọ̀ọ́mọ̀ fi oyún ọba sílẹ̀ ni o. In fact, mo dẹ̀ sọ pé pọ́lì kan bá lẹ́nu sọ wípé ọmọ lọ sí tó wà nínú ẹ̀ dànù.
Ó yé mi. Vengeance. Ẹ jọ̀ọ́, mo Mo ti fẹ́ round ẹ̀
Wùmí máa sọ wípé láyé.
Vengeance, vengeance, ẹni sùúrù náà, ẹni sùúrù náà.
Mo ti fẹ́ wọlé padà, but ẹ fún mi, ẹ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí di ọ̀dọ̀ yín níjọ́ Sunday.
Ok ma, kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ jẹ́ kó di ọ̀dọ̀ yín níjọ́ Sunday.
Kò sí problem ma.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ yìí látàná.
Ẹ máa ráyè dáadáa.
Èmi ò ṣe rí ibi tí mo mọ̀ dé lórí ọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé mo sọ fún yín, mo ní ẹni téèyàn bá fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ló máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Nǹkan tí ìyànbá tèmi ń sọ, tí mo bá wọn sọ last, òun ni mo sọ yẹn. I knew nothing, but àwọn tèmi ń sọ ń sìn ọgbọ́n wípé mo ti ṣe ọlọ́pàá rí, à ń báwa ṣe máa ń wá criminals ó yàtọ̀ sí bí ẹ ṣe máa ń wá criminals. Báwa ṣe máa ń rí judgement ó yàtọ̀ sí bẹ́yìn ṣe máa ń rí pé judgement ṣe máa ń wáyé nísìn. Ìgbà tèmi wà níbi iṣẹ́, èmi ò gbẹ́ bẹ́ẹ̀. Mo lè fún yín ní àwọn ọ́fíìsì tèmi ti ṣiṣẹ́. Tẹ́ bá lọ bẹ̀, orúkọ tí mo fi ṣiṣẹ́, tí mo bá dárúkọ ẹ̀ fún yín, táwọn tó bá ṣì mọ̀ mí bá wà níbẹ̀, à wọ́n ní à ìyá yìí kò kí ń gbẹ́bẹ̀. Èmi ń gbẹ́bẹ̀. Níbi iṣẹ́ gan, wọ́n máa ń pè mí ní fàlíwèrè pè, because èmi hate pé kí n máa gbé ẹ̀bi fún aláre, kí n máa gbé àre fún ẹlẹ́bi. So mi gbogbo ọ̀rọ̀ tẹ́ ṣì ń sọ yìí, èmi ò dispute ẹ̀. Ẹ understand? Èmi mọ̀ pé petition wà nílẹ̀, èèyàn mẹ́rin dẹ̀ ló wà nínú petition. Kò dẹ̀ sẹ́ni tí ò lè execute killing of Mohbad nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Èmi ò dispute ẹ̀. Ẹ ti understand nǹkan tí mò ń sọ?
Mo understand yín, mo understand yín.
Mi dispute ẹ̀.
Mo understand yín.
But nǹkan tá a máa jẹ́ kó ṣẹlẹ̀ ni pé the law should prevail.
Yes. Ṣé wàá rí?
Let the law be prevail.
Mummy Ìyábọ̀.
And let the law bring justice for Mohbad.
Mummy Ìyábọ̀.
And let, sir.
Mo understand yín, nǹkan tẹ́ ń sọ yẹn all right. Ṣe rí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ kí law prevail yẹn, òun ni a fi mọ̀ pé ọwọ́ Saheed ó wà ń bẹ̀. Ta ni Wùmí nínú ayé ní Lagos State? Tó fi máa ní pé ẹ lè rí ìdájọ́ ní Lagos State yìí. Ta ni Ebele nínú ayé Lagos State tí gbogbo ẹ̀ fi máa di kókó, tó máa ta kókó tó báyìí? Ta ni Sam Larry ní Lagos State tí gbogbo ẹ̀ fi máa di iṣu atayanyan tó báyìí? Wùmí mọ ẹni tó gbójúlé. So mo understand ní ṣẹ́rí èmi gan mo ṣe wá yìí, family àwọn olófin gan lèmi gan ti wá.
So mo ní idea díẹ̀ díẹ̀. Wọ́n ní pé èrò omi tó ń jó, onílù ẹ̀ ń bẹ lábẹ́ omi ni.
Ẹ ti wá gbàgbé ni.
Àwọn tàkà sílẹ̀ yìí, mọ́mí Ìyábọ̀. Ẹ Ẹlẹ́gùsí nìkan ló nífọ̀n ló lè kanná.
Ó yé mi. Vengeance.
Òun lè àìsí ẹ̀ ní kókó bóyá ta ní kókó yìí.
Vengeance.
Bọ̀dá àwọn ọlọ́ọ̀ máa tu níbi tí wọ́n ta dé.
Vengeance. Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n gbé yín Ẹ jẹ́ ẹ jẹ́ kí n gbé yín sọ̀rọ̀ kan.
Màá ní sùúrù dè yín níjọ́ Sunday. Àlàyé tí pọ̀ tá a máa ṣe fún yín. Thank you, ma.
Nígbà tí Abacha wà láyé, Abiola wà láyé, wàhálà fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà ńgbà yìí. Nígbà tó Ọlọ́run rí wípé eléyìí máa dá wàhálà lẹ̀ tó máa mẹ́mìí lọ, kí ló kọ́kọ́ ṣe? Ó má Abacha lọ.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run.
Ó má Abiola lọ.
Sure.
Ọkàn tá a ní yìí, Ọlọ́run ló ní.
Bẹ́ẹ̀ni o.
Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, tọ́lọ́run bá sọ pé òun ọ̀la ò ní mọ́ láyé, who is he láti sọ pé òun ọba lòun, òun bá lórí ohun gbogbo? Ṣó bá lórí ikú ni? Kó bá lórí ikú.
God bless you. That's it.
Ẹ ṣé gan ni, ó di Sunday sir.
Wàhálà, a máa pàdé.
Àti kọfí, ẹ ṣé, God bless you ma.
All right.
Ẹ ṣé ma.
Ó dàbọ̀ ma.
Ẹ gbé mi sísàlẹ̀.
All right. Okay.
God bless you. Ẹ kì í round up.
Thank you.
Sherry,
Yeah.
Please, there's something I want us to understand. This woman is very consistent with whatever he's saying. She might have some things wrong, just the way she understand it. And because of her specialty, when they want to investigate murder case or homicide, as a police officers or anyone in security teams, they want to have a wide field of view. Wọ́n á fẹ́ wo iwájú, wo ẹ̀yìn, wo gbogbo ẹ̀ dáadáa dáadáa. Wọ́n á fẹ́ multitask. Wọ́n á fẹ́ wide horizon wọn kí wọ́n fi wò pé tó bá lọ jẹ́ pé ó máa ya níbù, tó bá lọ ya lóòrùn nǹkan, tó bá wò bóyá ní tó bá lọ jẹ́ ní nǹkan, tí ó bá lọ ṣe ní báyìí. And I believe she is coming from that point of reasoning. Then so the onus is on us to actually narrow our mind down to what has become a reality of the show for the past 18 months. And that's why I always encourage people that let us understand this woman. Temi's platform, mo mọ̀ pé wọ́n á tún ti máa sunkún báyìí. Wọ́n á ti máa sunkún báyìí báyìí lọ́wọ́lọ́wọ́, mo mọ̀. Àdìgbà tí woman yìí ti jáde ni wọ́n ti ń sunkún. Àdìgbà tó ti jáde ni wọ́n ti ń sunkún. I mean, I'm interested in that cry. And that's why, even though we may not align with everything she has said, but she's saying it to the best of her knowledge. And she does not want to say what she does not know. Kálẹ̀ lómi ni ó ti máa á di àwọn kankan mọ́. Òun náà sọ pé, "Ah, òótọ́ ni, mo mọ̀ bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, ìgbà tó yẹ kí náà kí náà kí náà." But ó ń sọ nǹkan tó rí, kò dẹ̀ fẹ́ sọ ju nǹkan tó rí lọ. It is now our own. Tẹ́ bá dẹ̀ wo 100% yìí, tẹ́ bá examine 100% nǹkan tí wọ́n ń sọ, 75% ó align mọ́ nǹkan táwa gan tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn ti ń sọ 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 sọ. So àwa lè sọ pé nítorí 25% tí ó align yẹn, then we now start going for her, àbí? No, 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 it will not be wise. It is our duty to now explain to her why the remaining 25% tí ó align yẹn, why it must now align with our own, why she will now start reasoning the way we reason pé this is the concluding part of the case. And that's what I want us to dwell on. Do you understand? She's not saying bóyá pé ọba kọ́ ló lọ́mọ. She's not saying it. She knows by now gan, in her mind, wọ́n ti máa mọ̀ pé 90% báyìí pé ó ti ń ṣòpọ̀ báyìí ló lọ́mọ. The aspect is saying ni pé ọba kọ́ ló wá pa Mohbad nínú ilé fún ara ẹ̀, and I agree with her. Ọba kọ́ ló máa gbébọn wá náà, òun kọ́ ló mú ọ̀bẹ wá náà, òun kọ́ ló wá lagimọ́ lórí nínú ilé náà. Ah, àwọn kan sọ pé wọ́n ráwọn méjì wá láti wá help Wùmí. Ta ló mọ̀? Bóyá gbàdí Sam Larry gan ti travel, bóyá Obele àti Ẹlẹ́lẹ́, bóyá làwọn méjì kan tó wá sínú ilé tó wá help Wùmí láti pátán ṣé àṣàmọ́ ni. We need to be tactical and we need to be analytical. We need to be critical in our analysis. So we don't need to be coming for this kind of person. If anybody has a point, let them be free to come to our platform and say it. If it does not align with us, we reject it and we give them the reason.
As long as tẹ́ bá ti rí ẹni tó ń bú bàbá, ìdí pé ó ń bú bàbá níbì kan tó tún wá fẹ́ máa ṣe the same thing lórí platform yìí, then let us try and don't let us make a brick wall around ourselves. Do you understand? We need a little bit of dissenting voice. We need a little bit input. We need a little bit of everything for us to get to where we are going. She has confirmed some things that we know before, but she has confirmed it. Tó ní sọ pé, ah, òun tún evidence lọ́wọ́. You understand? So we cannot just chase her away and then dispute everything she has said. We cannot. It will not go well with the cause of justice for us to do so. So please let us calm down. Ọba ló lọ́mọ as far as we are concerned. Ó bọ́ pátá ẹ̀, kò dá sí. Ó bọ́ pátá ẹ̀, kò lo condom. Ó bọ́ pátá ẹ̀, ó kọ́kọ́ gbọmọ lọ́wọ́ ẹ̀. Later ó tún reject ọmọ. Nǹkan tó mú ẹ tó fi kọ́kọ́ gbọmọ, ó tún wá lọ pé ó reject ẹ̀. Ṣé ó ń wáìnì wa ni? Ṣé àwọn yẹn wá jọmọdé? Àbí àkótí ṣé kò ṣe dẹ́ta náà ti dáyé? Ẹ́ ṣé kò ṣe dẹ́ta ti dáyé? Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣé kíní kan, wọ́n ló dákẹ́ lọ, kò sọ anything. Imagine, ó ti show now, ẹ̀kọ́ ti fojú mímu hàn now. Gbogbo ẹ̀ tó dẹ̀ ta kókó, ta kókó, ta kókó. Ọba yìí náà nìkan ló lẹ́mìí àti jẹ́ kó ta kókó dé level yẹn. So the issue ni pé we need to let her understand why táwa fi takú sí díẹ̀ pé òun ló lọ́mọ, pé òun dẹ̀ ló jẹ́ kí everything rí bó ṣe rí yìí. We just need to explain to her and let her reason with us. But we cannot be attacking her, we cannot be forcing her to align with us. It's a civil society and we cannot make people to take decisions or say what they don't want to say. She knows the gravity of what she's saying, and she's a woman of law. Ọ̀nà mọ wọ́n mọ gravity nǹkan táwọn ń sọ, and that's why she does not want to say more than what she knows or what she has the evidence to defend. So please let us respect our opinion at any place, even as any other person that comes, let them say their mind. Káyọ̀ lè fẹ́ máa bú ọba ní báyìí, àti tó fẹ́ máa bú bàbá Mohbad ní, àti tó fẹ́ máa sọ pé bàbá Mohbad mọ̀ nípa kú kínní, ẹ̀ máa lé lọ ní tèfètèfè. But bí ó tí ò bá ti sọ yẹn, let us learn to tolerate people, please. I'm just God bless us. Thank you very much, General Mami Comfy. Thank you very much.
Thank you so much. She's consistent in what she's saying. She has been saying this, kò ń ṣe ní nothing sọ̀rọ̀ ẹ̀. And when somebody is consistent in what she's saying, so there is an altar of truth nínú nǹkan tó ń sọ. Kò ń ṣe ẹni tó máa change ẹnu lẹ́ni sọ ilé ní ilé ní sọ yẹn lọ́la. You won't even know where to stand. You won't even know which one to choose. You won't even know the truth. So she's consistent. I want to believe that her consistency, ó jẹ́ ó tẹ̀lé kémi fún ọ ní listening ear, because she ó yẹ pé last year she was here, the same thing she said. But ní last year yẹn, I don't want to give her listening ear then, because though she spoke, but I don't want to, mo kàn wò pé, ṣé you understand? I was thinking the same way some people were thinking pé, ah, distraction leléyìí, kíní kan kíní kan, but the same thing that she said last year, she repeated it this year. So, and she said yesterday, nígbà tí wọ́n sọ pé okay, pé tí Mr. Ishaq tó ń béèrè pé ṣé tí ojú bá kojú, as in pé ṣé tó bá ní pé kẹ́ mú evidence wá, can you prove it? Ṣé lè prove nǹkan tẹ́ ẹ̀ sọ ẹ̀? And she said tí wọ́n if tẹ́ pé if the worst come to worst and tó sọ pé káwọn á prove nǹkan táwọn sọ, pé wọ́n lè fà wọ́n sí Zoom bí Naira Marley bó ṣe ṣe níjọ́ yẹn, the way he attended to them at the coroner inquest, sí pé wọ́n lè fi pé in fact pé òun lè fèsì Ọba Elégùṣì káwọn tẹ̀ máa sọ this thing that she
General, jẹ́ kí n
That was what she said.
General Coffee, just one minute. Thank you. God bless you. Imagine for her to have even said such. Ó mọ̀ pé wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Wọ́n ní tí o bá wọ́n níbi tí o bá di sílẹ̀. Òun lẹ́nìkan tí máa ń sọ pé ẹ mo lè nẹ́, mo lè nẹ́, mo lè nẹ́. Nígbà tí ilẹ̀ bá wà, ẹ jà náà ká wò pé kíní. So she's able to put her face to whatever she's saying. That is confidence. Ẹ wo Kàrímọ́, ẹ wo Kàrímọ́. Gbogbo rádaràda tó ń sọ látijọ́ ẹ̀. Nígbà tí wọ́n ní pé kó lọ sí coroner inquest àbí kó make ẹ̀ legal, kí ló wí? Ó lóun níbi kankan lọ.
Ó lóun ò lè ṣe anything kankan, pé òun ready àti attend sí anybody, pé òun ready àti jẹ́ anybody. Imagine, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ rádaràda lọ, and still àwọn kan náà ti gba Kàrímọ́ gbọ́. But this woman is ready to put her face to it. She's ready to stand by everything she has said. So she owes us nothing but accolades as far as me am concerned. Pé ilé gan ó tún ready àti lọ láti defend, láti show as a witness tí kóòtù bá sọ mọ́ nẹ̀ lórí issue DNA yìí. She's ready. She says she will do Zoom and she will play the evidence. Ah ah, kí la tún wá? Eléyìí wá ẹtú ní kò sí nǹkan, èyí wá ẹtú ní kò sí nǹkan. Díẹ̀ ó ti parí nìyẹn dẹ̀. So everybody ti mọ̀ pé Gúúsì ló ní Liam, everybody ti mọ̀. So àwọn Mr. Muiwa and co, àwọn la máa bẹ̀ pé kó má lọ gbé Olúwọlé wá, kó má lọ gbé Olúwọlé wá, nítorí tó má lọ gbé Olúwọlé wá, justice ó ti almost parí nìyẹn. Tí DNA Liam tó bá lọ wá, tí wọ́n ní pé Mohbad ló ní Liam, ẹjọ́ justice ó ti almost parí, because everybody ti mọ̀ báyìí pé Mohbad kan ló ní Liam. Ekulé ti mọ̀, ó ti sọ fún toko, gbogbo wọn ti mọ̀, ìmọ̀ ẹranko ti mọ̀, ẹ̀fọn ti mọ̀, aáyán ti mọ̀, everybody ti mọ̀, evidence ti yapa everywhere báyìí pé Liam ò kì í ṣe ti Mohbad o, kì í ṣe ti Mohbad rárá. Everybody ti mọ̀. Àwọn Múyìwá and co la máa bẹ̀. Tó bá wu Mr. Múyìwá, wọ́n ní kó step aside ní DNA báyìí, ó ní sọ pé kí wọ́n fún ní second chance, kí wọ́n fún ní third chance. Tó bá wu Mr. Múyìwá, kó jẹ́ kí èṣù kó lò ó, kó lọ gbé DNA Olúwọlé wá, wọ́n ṣe gbé autopsy àti toxicology wá. Ẹ pé ọwọ́ ara Múyìwá ló fi báyé justice jẹ́ nìyẹn. Òun la ti ń pariwo báyìí, the same ariwo tá a pa láyé autopsy and toxicology tí ò sẹ́ni tí tó ṣẹlẹ̀, tá a kà pariwo lásán, ọlọ́mọ ẹ̀ka pariwo lásán, àtúndé ń pa the same thing lórí DNA tó ti hàn gbangba gbangba pé ọmọ Liam yẹn sẹ́, kò sí àtọ̀ Mohbad lára ẹ̀, kò sí ẹ̀jẹ̀ Mohbad lára ẹ̀. Kí Múyìwá kó tún gbórí sílẹ̀ bí orí èèyàn, kó tún lọ gbé Olúwọlé DNA wá, kó tún wá gbé wá. Ìgbà yẹn ló wá ní pé kó tún wá sọ pé dáríjì òun lẹ́yìn tó bá ti gbé Olúwọlé DNA wá. Àìpé justice almost parí nìyẹn. Everybody ti ń pariwo báyìí, a tún sọ tiwa báyìí, sọ autopsy and toxicology, a tún ti ń sọ DNA o. Wọ́n á sọ nípa tiwa yìí pé a ṣe ìwọ̀n tí a lè ṣe. They will write it for you and I pé láyé autopsy and toxicology, láyé Olúgbọ́n, apariwo pariwo, láyé Àrẹ̀sà látún wà yìí o, tó ti di DNA, a tún ti ń pariwo o. And that is why we must do our best and leave the rest. Liam kì í ṣe ti Mohbad o. Ẹlẹ́gùṣì òun ló ń lọ mọ́ o. Ó parọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lóun mọ Wùmí rí, ó lóun rí Wùmí rí rárá, ó lóun tiẹ̀ rí wọn rí rárá. At the end of the day, ó sọ fún woman yìí pé, ah, òun rí Wùmí rí o, pé ọmọ olóòrùn ni o, pé kò kì í wẹ́ o, pé abẹ́ ẹ̀ ń o, pé ẹ̀kan ló ń bá sun o. Ẹni tó sọ pé ò rí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, later tó wá sọ pé ó tún wá rí rí o, ṣé lójú àlá ló ti rí ní àbójú oorun? Àbí wọ́n fún ẹ ní general anesthesia nígbà tó ń bọ́ pátá díẹ̀? Àbí wọ́n fún ẹ general anesthesia nígbà tí wọ́n gbé e gorí ẹ̀? Àbí wọ́n incapacitate ẹ, ó hallucinate nígbà tí kíní ẹ tún lé tó tún kíbọ̀ díẹ̀, ó tún rántí fún condom tó fi sọ pé ò rí rí ńgbà yẹn, ní ìsìnkú tí wàá rí rí? No problem now, everybody máa wà okay. Mr. Muyiwa ni abẹ tẹ bá ń gbọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ máa bá wa bẹ̀bẹ̀. Mr. Muyiwa la ń bẹ̀ báyìí kó tó máa gbé Olúwọlé DNA wá. Yes, Mr. Muyiwa gẹ́gẹ́ làwọn ń bẹ̀ báyìí. Tèmi o, òní mo ń bẹ̀, nítorí àtúlọ́ àti díẹ̀ ọwọ́ Muyiwa ló wà, ọwọ́ Muyiwa òun ni gbogbo ẹ̀ wà. Mí mo ń pariwo ti tèmi kí Muyiwa lọ sẹ́ńpẹ́.
No problem.
Kí Muyiwa kó lọ sẹ́ńpẹ́. Ẹ̀yin Mr. Muyiwa, ẹ̀ sẹ́ńpẹ́, ó máa kàn yín, kò tí kàn yín o, ó máa kàn yín, kò tí kàn yín. Mr. Muyiwa, ẹ sẹ́ńpẹ́ lórí DNA o. Tá a bá ṣe DNA tán, ẹ padà wá, ẹ má lọ gbé Olúwọlé wá o. Ọwọ́ yín la bá nídìí autopsy and toxicology o. Ọwọ́ ẹ̀yìn àtòjúmọ́sù àti pathologist la bá bẹ̀. Ẹ máa kárí ọwọ́ yín nídìí DNA. Ẹ kó ọwọ́ yín pamọ́, ẹ kó ọwọ́ yín sínú aṣọ o. Àfẹ́rí ọwọ́ yín, àfẹ́rí ẹsẹ̀ yín. Ẹ fi DNA lọ́rùn sílẹ̀ o. Ẹ mọ̀ báyé DNA jẹ́ ìkéyìí o. Bẹ́ẹ̀ ṣe autopsy and toxicology jẹ́. It's a battle of the DNA. We must win this one.
We must win this battle of DNA. Mr. Muyiwa, ẹ ṣàánú ajé o. Ẹ wo tìkúnlẹ̀ abiyamọ, ẹ wo tàjọ bí àtàbínibí, ẹ fi DNA lọ́rùn sílẹ̀ o, kí àrà kó má bàa sán pa yín o. Ẹ fi DNA lọ́rùn sílẹ̀. À ń sọ báyìí o, à ń pariwo o. Let everybody hear my voice. Mo ti sọ tèmi o. Ọmọ àlè ní Liam o. Mohbad kan ló bí o. Everybody ti gbọ́ o. Ẹ má lọ gbé DNA wá o tó máa ní Mohbad ló bí o. À ń sọ fún yín o. Kókókó làwọn fàdítì, kókókó, Mr. Muyiwa, làwọn fàdítì o. Kókókó làwọn fàdítì. Ìdẹ́gbà yẹn tó máa ní wọn lè ka DNA, ó di kóòtù. Ìgbà yẹn tó máa ní pé ẹ tó ṣe DNA, ẹgbẹ́ wọn lè dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ ṣe fọ́ tó ṣe toxicology tẹ òbí yóò jẹ́ ní gbogbo àwọn tó wà lórí kinní. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yẹn, ẹ̀sẹ̀ sọ kátàkátà. Mr. Muyiwa, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú wa, ẹ káwọ́ yín, ẹ jẹ sùn, ẹ travel, ẹ travel, àbí kẹ wà ní ẹ wà nígbẹ̀ tó wá wù yín. Ẹ má ẹ̀ka lọ́wọ́ yín DNA o. À ń pariwo o, kó má di pé pẹ̀lú máa pa yín. I'm telling you the truth. Thank you.
Bẹ́ẹ̀ ni o, kókókó làárọ̀ fàdí tí o. So that is just it. And wọ́n in fact wọ́n máa in fact wọ́n máa tẹ̀ sún sẹ́gbẹ̀ẹ́ kan ni, wọ́n máa sún ni. Ah, sún ni o, sún ṣàlàyé kó máa sún sẹ́gbẹ̀ẹ́ kan ni o. Ọmọ, no other ọ̀rọ̀ tá a máa lò ju pé wọ́n máa ṣe kí ni, wọ́n máa sún sẹ́gbẹ̀ẹ́ kan. In fact, ojú ajá, see, eyes dey red, eyes dey red. We no dey tolerate any shit this time around. Bó ṣe máa ṣe rí nìyẹn. The next person. Ta ló fẹ́ máa sọ?
Yes, mo wà bí o.
Ó yá.
Èmi ni mo fẹ́ sọ̀rọ̀.
Sáré bá wa sọ̀rọ̀. Analysis kò sí pé o, kò sí pé kò sí.
Ẹ kalẹ́. Kò sí pé ẹ ti fẹ́ sọ wá délé pé ọ̀gá wa kò dáa o.
No, I just want it like that, okay? So kò sí, let's be brief, okay?
Ok. Mo kí gbogbo panelist, ọ̀gá wa, ẹ kúṣẹ́, kò ní rẹ̀ yín. Ọlọ́run á túbọ̀ mọ fún yín lágbára lórúkọ Jésù. Ṣe rí àtìnílẹ́yìn kojú má ti wá àyàn lógo, Mr. Muyiwa. Àtìnílẹ́yìn kojú má ti wá àyàn lógo. Ibi tẹ̀sìn wá dé, Mr. Muyiwa, a ó mọ̀ pa ó lè débẹ̀ o. Àyìn lógo. Olúwa gbọ́ pẹ́ wa lórí Mr. Muyiwa. Mr. Muyiwa, mo mọ̀ pé wà lórí panelist yìí o. Ṣèbẹ́ gbọ́n tí wọ́n sọ fún yín. Mr. Muyiwa, ẹ mọ̀ fi sódà mú kọ́ o. Èmi gan jẹ́rìí yẹn ní fẹ́ fi sódà po ẹ̀kọ́ mu. Mr. Muyiwa, autopsy ẹ gbé wa lulẹ̀ ní o. Ẹ má dojú tì wá. A ti sọ fún yín pé kẹ́ ẹ step aside fún DNA test. Kò tọ́ sí yín, ẹ̀ lẹ́ handle rẹ̀. Mr. Muyiwa, ominú àmúlẹ́mú. Ẹ fi DNA test lọ́rùn lẹ̀. Mohbad kọ́ ló lọ́mọ o. Mr. Muyiwa, Mohbad náà ti sọ kó tó kú, ó ti ń béèrè lọ́wọ́ Wùmí pé what is the secret behind the fine boy o. Mr. Muyiwa, Mohbad kọ́ ló lọ́mọ. Ẹ má jẹ́ wọ́n gbólúwọlé wá fún yín bí àwa General Vengeance ṣe sọ ò. Tẹ́ ẹ bá ti fẹ́ fi sódà kò kọ́ gbóná mu. Mr. Muyiwa, ẹ fi DNA test, ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹ̀yin gan sẹ́ ẹ bẹ̀rù orí yín ni. Mr. Muyiwa, nígbà tí wọ́n ń sọ ní orí panel lórí live show yẹn níjọ́ yẹn wípé ẹ DNA test tún prove wípé ẹ ṣàfẹ́ ṣe DNA test gangan, kí ni motive yín gangan nínú DNA test, Mr. Muyiwa? Torí kò yé mi, torí kò yé mi sí ẹ̀yin tí wọ́n tàn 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 tí wọ́n gbé ẹ̀wà tútù lé yín lọ́wọ́ wípé ẹ mọ́ òkun result tó wà nínú toxicology àti autopsy o, ẹ ó dìgbà táwọn bá tó dé kóòtù o káwọn tó lọ kà á o. Mr. Muyiwa, tẹ̀sí gbá wọlé bẹ́ẹ̀. Ìgbà wo wọn ò ní lọ gba sọ́ọ̀rọ̀, wọn ò ní lọ sọ́ọ̀bù ẹnu bàbá Liam kan gbá gbé lé yín lọ́wọ́, Mr. Muyiwa, kan ní ti Mohbad ni? A ní ẹ fi DNA test sílẹ̀, lè handle rẹ̀. Mr. Muyiwa, ẹ fi DNA test, ẹ fi lọ́rùn sílẹ̀. Kì í ṣe dandan. Ìyẹn ò sọ pé kí àárín ẹ̀yin àti bàbá ó dàrú. Ìyẹn ò ní àárín àti ẹ̀yin àti bàbá kó dàrú. Mr. Muyiwa, Mohbad kọ́ ló lọ́mọ o. Ẹ má jẹ́ kára sán pa yín bí wọ́n ṣe sọ. Mr. Muyiwa o, ẹ fi DNA test ẹ̀ lásán o. Mr. Muyiwa, sẹ́yìn tẹ́ ẹ gbé autopsy fáwọn pathologist, tẹ́ ẹ̀ sí ẹ̀ lọ́wọ́ ẹ̀ wẹ́yìn rẹ̀ wò, ẹ̀ sí ẹ̀ ṣe ẹ̀ ṣàmójútó lórí pathology, lórí toxicology àti autopsy.
Ìgbà wo wọn ò ní lọ gbé de ẹ ti result bàbá Liam wà fún yín kán ní ti Mohbad ni làwọn ni àwọn ṣe? Mr Muyiwa, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, wèrè onígbọ́mọ sọ yín o. Àfẹ́ yín o, àfẹ́ yín kẹ́ ẹ ṣe DNA test, ẹ á dùn rẹ̀ fún Sanshitu. Mr Muyiwa, àfẹ́ yín kẹ́ ẹ bá wa ṣe DNA test Mohbad o. Mr Muyiwa, ẹ bá wa kí Sanshitu ti tó kí wọ́n ti kí Sanshitu handle DNA test, torí táwọn bá gbé DNA test fún yín, irọ́ náà lẹ́gbẹ̀ẹ́ wá fún wọn. Case bá close bí àṣà Sam Larry. Tẹ́ bá ń gbọ́ case closed, kí ló tún kù mọ́? Nígbà wọn bá gbé result jáde tó jẹ́ positive kan ní Mohbad ló lọ́mọ, Mr Muyiwa, ìbò ní sẹ́ẹ̀fẹ̀ ká mọ́ sọ̀kò pa yín. Ẹjọ́ torí ọlẹ́, ẹ stay away for DNA test. Ẹjọ́ torí ọlọ́, Mr Muyiwa, ṣé ẹlẹ́nu tútù tá a fi ń bá yín sọ̀rọ̀, wàhálà kò lẹ́wọ̀n àṣẹjú kan láti fi fa ẹ̀jẹ̀ ara yín gbẹ. Ó sì better kẹ́ fi DNA test kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ sá fórí ara yín. Ṣe ti gbọ́? Àdẹ́ ṣe rí nǹkan kan tẹ́mi fẹ́ sọ ò, tí mo tún fẹ́ sọ, opinion mi ni, ẹ dákun, ẹ má bínú o. Ihun tí mummy Ìyábọ̀ sọ, wàláì 99% ni bọ́yìn kankan wà ń bẹ̀ o tó sì ń fẹ́ mi ní concern o. Ẹ jẹ́ kí n sọ o. Lóòótọ́, Sam Larry ó na Mohbad, I accept, bọ̀ ní ọjọ́ tí Mohbad kú, ṣé Sam Larry wà nínú ilé? Ṣebí àwọn tó wà nínú ilé ni ló pe Sam Larry? Ẹ káwọn tó wà nínú ilé kí wọ́n kàn sọ ẹni tó pa Mohbad fún wa, kí wọ́n sọ ẹni tó pa Mohbad fún wa, torí kò possible Sam Larry ò sí nínú ilé. Bó ní Sam Larry ṣe mọ̀ pé Mohbad ti kú, tí Sam Larry sì ní ọmọ ìyá mi wọ́n ti gbé e sin, no case to answer? Ṣèbẹ́ni tó wà nínú ilé ni ló pe Sam Larry pé tọ̀, Mohbad ti kú o. Àwọn tó wà nínú ilé ni ẹja focus ẹjọ́ àti DNA test. Àwọn tó wà nínú ilé ní ká ẹja handle ẹjọ́. Àwọn 15 people àti Wùmí tó wà nínú ilé yẹn lọ́jọ́ tó kú, àwọn ni wọ́n tọ́ka sẹ́ni tó wá ṣiṣẹ́ láti tà. Àwọn yẹn ní ká ẹja focus ẹjọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí wọ́n tún dá wa padà sẹ́yìn. 15 people tó wà nínú ilé, ńgbà tí wọ́n bá handle wọn àti Wùmí, wọ́n sọ ẹni tó wà níta tó rán wọn níṣẹ́. Wọ́n máa ṣẹni tó gbéṣẹ́ rán wọn àti DNA test, àti DNA test. Ẹjọ́ torí Ọlọ́run, tèmi nípò náà tó fẹ́ sọ ni.
Thank you. Thank you. Oshe, thank you so much for that. Mommy Lérí Olúwa, good evening. Ẹ bá a ṣe ní ṣókí so that everybody kan lè sọ̀rọ̀.
Àyàn lógo. Ẹ kalẹ́, ọ̀gá mi. Ọ̀gá mi nìyẹn. Màmá o, tuálè màmá. Ìjayà fún gbogbo àwọn olùlẹ̀. Ìjayà fún Sister Lati. Sister Lati. Àwọn panelist ẹ wá di mo ti gbé sẹ́nà speaker fún ẹ. Ẹ má worry. Ah, ah, láì ṣe pé ẹni tí ọ̀fọ̀ ṣẹ̀. Ah, ọ̀fọ̀ oníṣẹ̀ wá o. Ah, ẹ Sister Lati, ẹ wá fọwọ́ lẹ́rọ́ lẹ́nìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wàásù fún ẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wàásù fún ẹ. Àwa kọ́ la bà platform ẹ jẹ́ o. Àbí Adébẹ̀rí. Àyà síbẹ̀. Àṣe kankan. Disclaimer, disclaimer, disclaimer. Àmọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ o. Ìwọ ni o, ìwọ ló fẹnu wú géètì o. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹhẹ́n. Coming back to Mr. Muyiwa, Mr. Muyiwa, gbogbo all true genuine justice seeker ló ń sọ̀rọ̀ o, kò ń ṣèyàn kan o.
Ẹ̀ka ọ̀rọ̀ Wùmí là ń sọ lénìí. Ah, báwo lẹ ṣe change ẹ̀ náà? Ọ̀rọ̀ Wùmí là ń sọ o. Ọ̀rọ̀ Wùmí là ń sọ. Yeah, ọ̀rọ̀ Wùmí là ń sọ. À ń hit it hard lórí Wùmí ni.
Ṣé èmi mo change ẹ̀ ni? Èmi kọ́ o, èmi kọ́ o. Ah, mo yẹ, èmi kọ́, no be me.
Ẹ wò ó, okay, ẹja change
Mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Ah, mo ń sọ̀rọ̀ lọ́wọ́, mi like ọ̀gá mi. Ah, mi like ẹ̀. Ẹ jẹ́ kí n treat topic náà. Topic náà là ń treat, kankan náà là jọ ń sọ mà. Ah, mi ẹ kì í ṣe Sister Latina tó máa ń change topic mọ́ lọ́wọ́. Ah, nǹkan kan náà là jọ ń sọ. Ẹ listen fún mi. Èmi mẹ́yẹ bọ̀ lápò ẹ ní ṣe dúdú àbí pupa. Mi like ẹ̀ mà. As I was saying, Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ DNA yìí, ẹ jẹ́ k'Olúwa gbọpẹ́ wa o. Ẹ jẹ́ kí Olúwa gbọpẹ́ wa o. Àìsàn àìwo wa yìí kò easy o. Kò easy o. Arábíyamọ ló ń ta wá o. Ẹ jọ̀ọ́, ẹ lọ sẹ́ńpẹ́. Tó bá ti yá, tá bá ti gba DNA test, tá ti mú, tá ti rí result, ẹ máa padà wá. A máa, in fact, a máa bóyin ní money gun síasíà ni. A máa bóyin ní money gun, a máa mú, a máa celebrate yín pé ah, thank you, pé ẹ gbọ́rọ̀ sí wa lẹ́nu. A máa celebrate yín yàtọ̀ yàtọ̀.
Pé ẹ fún wa láyè ká mú ká rí good result, genuine result, a máa celebrate yín. So nǹkan tá a fẹ́ nìyẹn. Jọ, ẹ step aside. Kò ń ṣe ti bẹ̀rù as in kò ń ṣe bí okay hatred àbí nǹkan kan. No, we love you, but in this DNA matter, ẹ jọ̀ọ́, tó yà mọ̀ pé gbogbo wa táwọn bíbá yìí, ẹ jọ̀ọ́, ṣé Mohbad ló lọ́mọ? Yes or no? Ẹ comment ní comment section. Yes or no? Ṣé Mohbad ló lọ́mọ? Ẹ comment, ẹ̀yin comment section. Gbogbo wa la mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. So ẹ má jẹ́ kó gbólúwọlé wá fún wa. Ẹ jọ̀ọ́, ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? No, no ni wọ́n kọ. Ṣé ti rí? God bless you all. God bless you. Ṣé ti pé no, no ni wọ́n kọ, Mr. Muyiwa? So reason tá a fi sọ pé ẹ jọ̀ọ́, ẹ yọwọ́ yín, ẹ jọ̀ọ́, a fẹ́ pé ká rí result yẹn pé yes, pé Mohbad kọ́ ló lọ́mọ, ká confirm ẹ̀, ká mọ bá ṣe máa di hóró ẹpọn Ẹlẹ́gùṣì àti gbogbo wọn, àwọn ẹlẹ́lẹ́ òbèlè, pé ta ló rán yín wá pa Mohbad, torí pé ọ̀rọ̀ paternity òun ni wọ́n jà sí, tí Wùnmí dẹ̀ bí Wùnmí contact yín ni o, bóyá ṣe kankan ni o, tó fi mu tó fi off Mohbad. So paternity test yìí, Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, ẹ sún, ẹ sún, ẹ sún gidigidi. Tẹ bá ti sún, tẹ bá ti gba result tán, a máa wá celebrate yìí pé gbọ́rọ̀ sí wa lẹ́nu. Nǹkan tá a fẹ́ nìyẹn o. A fẹ́ nǹkan tó pọ̀ jù o. Ẹ kàn sún fún wa ká gba result. Tá bá ti gba result tán, a máa wá celebrate yìí pé gbọ́rọ̀ sí wa lẹ́nu. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ṣe ti pé gbogbo comment section, wọ́n sọ fún wa, wọ́n ní Mohbad kọ́ ló lọ́mọ. Èmi gan mo dẹ̀ tó fọwọ́ sọ̀yà pé Mohbad kọ́ ló ní Liam. So for that, ẹ jọ̀ọ́, Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, àfi ṣèbí, àfi ṣèjà, àfi ṣe kinní kan ò, ká má bàa wora wa lójú in future, ká má bàa di pé àgbà kíní kan tó jẹ́ pé a lè wá yín wá sílé gan, a máa wá yín wá sílé, a máa ró aṣọ òdì sí yín. So ẹ má jẹ́ kó dé level yẹn, jọ̀ọ́. So nǹkan tí mo ní sọ nìyẹn. Veron, mi blame ẹ, iṣẹ́ tó ń rán ẹ ló ń jẹ́ ẹ̀. Ó ti rí pé ọ̀rọ̀ paternity test pé wọ́n ti hammer ẹ̀, wọ́n ti hammer ẹ̀, wọ́n wá ti ìwà tí Arífá, wọ́n tì í bọ́ta gbọ̀n. Arífá lánàá, ó di motivational speakers, motivational speaker, kò ń ṣe motivational speakers o, ó di motivational speaker. Ó bẹ̀rẹ̀ sí wá sọ pé ẹ̀yà ẹ wò ó, oúnjẹ tó ń jẹ wá, oúnjẹ tó jẹ lẹ́wọ̀n, ó wá fi hàn àwọn wèrè ẹ̀, oúnjẹ tó ń jẹ lẹ́wọ̀n rèé o, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ without kinní kan. Ìwọ náà Veron, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹnu wúgẹ̀tì. Ó ní ó fẹ́ lọ pààyàn sí ẹnu ọ̀nà àwọn yálà yẹ́ ẹ̀, ó ní ó fẹ́ lọ ṣe kọkọ̀ lórí ọ̀rọ̀ paternity. Olúwa gbọ́pẹ́ wa, bàbá Liam ti rán Veron bọ́ta. Veron, bàbá Liam, ẹ ti serve sí ọwọ́ bàbá Liam. Bàbá Liam wá rán yín níṣẹ́ dé tòrútòrú. Bàbá Liam wá rán yín níṣẹ́ dé tòrútòrú, bó ṣe rán Sam Larry àti ẹlẹ́lẹ́ òbèlè pé ó yá, ẹ lọ nà ẹ nà pa. Wọ́n promise Mohbad pé next time tó bá máa rí bí eléyìí pé wọ́n máa off ẹ̀. Truly, wọ́n dẹ̀ off ẹ̀. Tẹ́ bá dẹ̀ rí Wùnmí, Wùnmí ò sọ̀rọ̀ nípa Sam Larry rí. Tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀, tẹ́ bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, Sam Larry ò jẹyọ nínú ọ̀rọ̀ Wùnmí rí. So lẹ máa mọ̀ pé sẹ́ẹ̀ pé nǹkan kan wà láàárín Sam Larry àti Wùnmí. Wùnmí, ìwọ ni wọ́n máa dì mú. Tó bá ti dì ẹ́ mú, tó bá ti dì ẹ́ mú, tó ti di kògògógò ẹ̀ mú, wàá sọ nǹkan tó pa ìwà àti Sam Larry pọ̀. Role tí Sam Larry play tó fi sọ pé wọ́n ti gbé sí wàhálà, wọ́n ti gbé sí, all stations settled, wàá sọ. Torí show tí Mohbad lọ náà ni wọ́n ti sọ pé Sam Larry máa pa ẹ́ lálẹ́, Mohbad, Sam Larry máa pa ẹ́ lálẹ́. Kò dẹ̀ di àwọn ọjọ́ kejì alẹ́ náà ni wọ́n off ẹ̀. So Mohbad, Wùnmí, wàá sọ tó bá jẹ́ pé Sam Larry ló wọlé ẹ̀ wá pa àbí kẹ̀ wọ́n Sam Larry rọ̀yàn wá bá ẹ help ẹ̀, àbí bóyá bàbá Liam ló rọ̀yàn wá bá ẹ off ẹ̀, wàá sọ when the time come. So gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ ṣì mọ ẹ preamble ẹ ṣì ń ṣe, ẹ tí ì rí kankan. Pìtìpìtì ayé ó máa lù fún yín jó, kórókóró ayé máa lù fún yín jó. Ẹ̀yin tẹ off mọ́, ẹ̀yin tẹ off ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ò dẹ̀ kú, ẹ̀yin lẹ máa kú. Ṣe ti gbọ́? Dead by hanging òun náà máa gbé fún ẹ. Wùnmí, ò tí mọ̀ kankan pẹ̀lú nǹkan tó lọ tí wọ́n bọ̀ yìí. Ó ti pa ẹran ẹ̀wọ̀, ó ti pa ẹran àìjẹ. So wàá dẹ̀ mọ̀, wàá dẹ̀ face consequence ẹ̀. I rest my case. Thank you. God bless you, ma.
Thank you so much. Sexy me, good evening.
Mummy Comfy, ẹ kalẹ́ mà. Ẹ jẹ́ káwọn tó àwọn lálejò láàrin wa, ẹ jẹ́ káwọn tó kù sọ̀rọ̀.
Ẹ kalẹ́ o, Abọ́sẹ̀dé, Suez, Suez.
Kalẹ́ mà o.
Ẹ kalẹ́ o.
Mummy Comfy, ẹ kalẹ́ mà.
Ẹ kú iṣẹ́ náà. Sẹ́sí mi, wúrà mi, mọ́mí ìlérí, success and daddy mi ò rí nǹkan tó kọ́ tọ́ yẹn. Mo kí everybody àti Àti Ìyábọ̀ yìí rìndé, mo kí wọn, àti Vengers, mo kí everybody àti àwọn commenters àti everybody.
Daddy Lloyd.
Mọ́mí Ìyábọ̀ tó sọ̀rọ̀ yìí, ṣe ti rí láti day one tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, ṣòye yín kò sì máa ń fi òye wo nǹkan kí n tó sọ jáde. Ọlọ́run má mú wa èèyàn ní jìyà àìmọ̀dí, ṣòye yín? Bẹ́ẹ̀ tí nígbà tí mo wá ń tọ́rọ̀ yẹn wá lọ tó wá ń lọ, tí gbogbo ẹ̀ wá ń dí pa, tí gbogbo ẹ̀ dàbí pé ó ń lọ́jú pọ̀. Ṣé mo nǹkan tó ń jẹ́ lọ́jú pọ̀ pé kí nǹkan máa le sí, kọ́yàn fẹ́ máa tún nǹkan, kí nǹkan yẹn tún máa dé padà, ṣé understand? Máa wò pé there is something behind this thing. Wùnmí kọ́ ló lágbára tó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, agbára ẹ̀ ò gbé. Èrò omi tó ń jó ni onílù ẹ̀ wà nísàlẹ̀ omi tó ń lù fún un, ṣóyè yín? Mo ṣáà ń fi òye tó bá ti kó èmi àti ẹlẹ́dàá mi, màá tún rò ó rò ó rò ó. Bẹ́ẹ̀ tí mo máa rí on point dìmú káàkiri àwọn platform tí máa lọ káàkiri, máa rí àwọn point dìmú, màá dìmú, màá máa wò, màá fi sínú mi. Bẹ́ẹ̀ tí nígbà tó di lánàá, ibi tí ọ̀rọ̀ yìí ti gbé tó ti gbé clear sí mi dáadáa nìyẹn o, tí mọ́mí Ìyábọ̀ yìí tó wá sí ọ̀dọ̀ àǹtí Sister Ọlábísí, ṣe understand? So wọ́n everybody engage woman, but èmi wà ní comment section. Woman yẹn sọ exactly, even wọ́n tún tọ́nà sí nǹkan tó sọ lánàá ju tòní lọ, nítorí lánàá yẹn wọ́n ní àwọn wà ní ọ̀dọ̀ patient tí wọ́n ń tọ́jú, pé so àwọn ò ní time púpọ̀, pé bẹ̀tẹ̀ àwọn wá sọ̀rọ̀ Avengers níjọ́ Sunday. Pé kí ni wọ́n fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé woman yìí sọ many things. Ṣe ti rí point ẹ̀kọ́ tẹ̀mí dìmú dáadáa nínú ọ̀rọ̀ yìí ni pé tí woman yóò bá sọ pé ọba bá ọmọbìnrin yìí sùn, tí woman yóò bá sọ pé ọba bá sùn, mí ní sọ̀rọ̀ ọ̀rọ̀ ọba. Ṣé ń gbọ́ mi? Ọmọ lè jẹ́ anybody, ṣùgbọ́n kì í ṣe ti Mohbad. Ṣàmì mọ̀ pé kì í ṣe ti Mohbad, èmi mọ̀ pé kì í ṣe ti Mohbad, ṣùgbọ́n mi ò wá mọ tó lè ní. Ó ti ìdá tí nǹkan tí wọ́n yẹn wá sọ ní àná tó tún wá tún repeat ní alẹ́ yìí, kò even ṣẹ̀bí ẹ̀kan náà ni Mohbad sọ pé òun náà ikú ẹ̀kọ́ lòun bá sùn tó fi gbóyún wá. Bàbá ọba náà sọ pé ẹ̀kan ni, àbí wọ́n sọ pé òun ṣáà bá sùn, ìbá bá tiẹ̀ jẹ́ ẹ̀kan, wọ́n ṣàlọ́ òun bá sùn. Kí lẹ̀ bá sùn fún? Ẹ mọ̀ pé ìyàwó eléyàn kan ni. Ẹ wá mú gbogbo ẹ̀. Ìgbà tí fẹ́ràn tún máa mú gbogbo ẹ̀ tó máa lójú pọ̀, òun náà tún jáde lóru ní àárọ̀ yìí, ó tún sọ pé wọ́n ní òun máa flag gbogbo. Ṣé ẹ mọ̀ pé lánàá wọ́n flag show yẹn lánàá? Ọlọ́run wọn bí tó lọ dà wá nù sí, ká fi padà land sọ́dọ̀ Vengers. Ó ṣe ajé pàtó wọ́n sọ paternity, tó sọ̀rọ̀ paternity ló fi di bóòlù ọ̀yà mi tá a mọ̀ bí tó dà wá sí. Bẹ́ẹ̀ yẹn kọ́ ní ibi tí mo wá lọ, ibi tí mo wá lọ bẹ́ẹ̀ sí ni pé màmá Ìyábọ̀ yìí sọ̀rọ̀ kan sìn pé point èèyàn lèmi máa ń tẹ̀lé. Woman yẹn ní ọ̀rọ̀ paternity yìí kí a mú bíi ogun Iraki àti ogun Biafra. Ibi tẹ́mi lọ bẹ́ẹ̀ nìyẹn o. Ṣe ti ní gbogbo kò sí ètò kan mi, ṣùgbọ́n ìyá yẹn, nǹkan tó ń sọ ó dìbò ju ìwọ̀nba tó sọ yẹn lọ. Olóye ni ọ̀rọ̀ yẹn máa yé ipe kí wọ́n mú, kí wọ́n fún ọ̀já. And Mr Isaac, wọ́n sọ̀rọ̀ yẹn ní ọ̀dọ̀ èyí níbo la wà láàárọ̀ yìí, ó dàgbà àdó àti Lábísí náà ni ipe kí àwọn abiyamọ òdodo kí wọ́n fún ọ̀já wọn lórí ọ̀rọ̀ DNA. That's the last man standing. Paternity, that's the last man standing. Táàbà tiẹ̀ gbá, táàbà tiẹ̀ rí kankan, táàbà rí kíláàsì kankan gbà, táà rí kíláàsì kankan gbà ní gbogbo ètò kù. Ṣe ti this last point, ah, yífù pẹ̀lú àdúrà ni o. Ẹni tó bá mojú ògùn kó wá abẹ lọ.
Ẹni tó bá mojú Sàǹgbétọ́ náà, bó jẹ́ Yọ̀mí la máa rán sí Sàǹgbétọ́, kàárọ̀ Yọ̀mí sí Sàǹgbétọ́. Ṣé ti rí? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ibù, ẹ jẹ́ ká ran gbogbo ojú wa. Tó bá jẹ́ pé wọ́n máa pín fún wa ni tá a máa ṣe ní state by state DNA yìí, ẹ jẹ́ à ṣe. Bọ́ bá fún mi, màá ṣe DNA iṣẹ́. A máa jọ yọ fọ́ọ̀kì tì ní, a máa pín ní local government by local government, state by state, country by country la máa ṣe, nítorí àjọbílẹ̀ tó wà lẹ́yìn àwa nìyá Mohbad, àwa ni o ìyá Mohbad àárí mọ́ 10 years àná sí mọ́mí. So ó dẹ̀ ti ju 10 years pàápàá lọ sí, àbí tá a bá fi 10 kún two tí Mohbad ti kú sí, kò ní 12, ó di 12 years àná sí mọ́mí. So 12 years àná sí mọ́mí ni. So mo bẹ̀ yín, màmá yẹn tún wá sọ̀rọ̀ ẹ̀yẹ kọ̀ sí ibi tí ma pé ká wọ́ ìdí àwọn tó wà nù, àwọn tí ó wà nù ilé, then Wùmí gangan, ká fa gbogbo, ká fa ọyàn ẹ̀kọ́ yàn ọ̀rọ̀, torí èèyàn kan wá sọ ní, èèyàn kan wá sọ lórí platform àti Sister Labisi ní àárọ̀, ó ní àwọn tẹ́mì sọ pé ká ṣọ́ra o, tó bá máa ṣe paternity yẹn, pé kó má jẹ́ kí àdúrà tẹ̀lé wọn lọ o, kí wọ́n má lọ fi irun àdúrà tẹ́lẹ̀ irun kínní o. Ẹ pa ẹ, mo sọ tèmi o. So ẹ lajú, ẹ jẹ́ alájú, ẹ jẹ́ alájú, ẹ jẹ́ alájú wa, ẹ jẹ́ ajíkà má sùn. So Ọlọ́run á fún wa ṣe. So láti ìsìn, ẹ jẹ́ ká máa tẹra mọ́rọ̀ Wùnmí, torí àwọn èèyàn kan sọ lẹ́ẹ̀kan kan sórí comment section lẹ́ẹ̀kan pé àwọn tẹ́mí platform, pé wọ́n ti ń wá orúkọ àti Ìyábọ̀ kiri, àti Ìyábọ̀ tó wá lẹ́ẹ̀kan. Ṣó ti yé yín? Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe ju pé wọ́n fẹ́ pin wọn down, tó mọ̀ pé àwọn lọ́tún wá tanná sínú ọ̀rọ̀ yẹn sìn. Ṣó ti yé yín? So mo fẹ́ bẹ̀ everybody, ẹni tó bá wá sí, tí àǹtí Ìyábọ̀ bá wá sórí platform wọn, kó fún wọn lára balẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jà attack wọn. Ìrora abiyamọ ló ṣe wọn. Tí wọ́n bá gbọ́ gbogbo ẹ̀ tó máa sọ ẹni tí kò sí nǹkan tí anybody fẹ́ ṣe fún wọn. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ fún wọn lára balẹ̀. Ṣẹ̀gbọ́n tó kò easy láti face nǹkan tí wọ́n face yẹn, tẹ́pọ̀ àwọn náà ti wà ní force, wọn ò lè ní ìgboyà láti wá jáde sọ̀rọ̀ ẹ̀. Ṣe mọ̀ orú iṣẹ́ tó ti ṣe é tẹ́lẹ̀, òun ló fún ọ ní guts yẹn. Ordinary person kò lè jáde sọ̀rọ̀ ẹ̀ láéláé. Who born dog? Ṣó ti yé yín? Nǹkan tó help wọn nìyẹn. So mo bẹ̀ wá, ẹ jẹ́ ká fún ìdí mọ́ Wùnmí àtàwọn tó wà ní petition. Thank you very much, ma.
Thank you, Eshe. Thank you for your submission. Thank you so much. Swiss, Suez, Suez, Suez.
Kọfí, èmi ló kàn ṣáájú.
Daddy Lloyd. Daddy, okay, ẹ má bínú, Daddy Lloyd.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ̀ o.
Kí gbogbo àwọn panelists àtàwọn commenters. Actually, mummy Ìyábọ̀ gangan ni mo fẹ́ béèrè questions lọ́wọ́ wọn. So kò jẹ́ kó dùn mí. Then vengeance ní láti fún wọn láyè láti béèrè béèrè lọ́wọ́ wọn. So èmi náà fẹ́ béèrè béèrè lọ́wọ́ wọn wípé gbogbo àwọn tí wọ́n mention nínú petition yẹn mà, gbogbo wọn ò lágbára lórí Lagos State. In as much tó jẹ́ pé Lagos State ló máa ń fọba jẹ, ló máa ń fọba jẹ ní Lagos State. So wọ́n ó ṣeé ṣe ká channel energy wá síbi area yẹn da àwọn òbèlè àti gbogbo wọn. Mo fẹ́ bi mummy lẹ́yìn kó tó di pé wọ́n lọ wípé iṣẹ́ wo ni Sam Larry máa ló ń ṣe? Kọ́sọ́nà story tá a gbọ́ pa Sam Larry wípé ó máa ń wà ní Elegushi Beach ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. So tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ Sam Larry, ó jẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ ní under Ọba Elégùṣì náà ni. So that's just that one. Ibi tí mò ń bá question mi lọ pẹ̀lú ọ̀rọ̀ mummy yẹn ni wípé láti 2023 tí wọ́n wá make a call ní 21st January 2024, wọn ò sọ gbogbo eléyìí láti jọ. This is 2025, one year later, more than a year later ni mummy wa sọ báyìí. Me, I would say the fear of SAN Shittu òun ló ń ṣe gbogbo wọn, is the fear of SAN Shittu. When SAN Shittu declared that he's the one handling the DNA.
Daddy Lloyd, Daddy Lloyd, Ṣé àwọn pé mo sọ Daddy Lloyd, Mo ní wọ́n wá ní last year, but mi ì fún wọn ní mi recognize wọn, mi ò fún wọn ní kinní.
Yes, ma'am.
Ẹ ti understand, mi ò, èmi kàn wò pé distraction.
Ẹ fún wọn face. Bẹ́ẹ̀ni, mo get yín mà. Ó níbi tèmi náà ń lọ. Ṣe rí ìyẹn jẹ́ mo kàn ń pàkíyèsí wa sí a lot of things ni o. Wọ́n ṣe máa ń change narration evidence mọ́ wa lọ́wọ́ ni mo ń try àti sọ. Ibi tèmi mú ọ̀rọ̀ woman yẹn lọ, one, ó is too, ó ti pẹ́ jù ká tó mọ irú nǹkan tó ń sọ ìyẹn, one. Two, secondly, kó mọ̀ ṣe pé wọ́n, that's the soft landing for collecting that boy from that lady, because wọ́n ní sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n ń sọ pé kásá accept pé òun ló lọ ọmọ. Wọn ò sọ under probability mọ́ o, wípé kákan accept pé òun ló lọ ọmọ. Then wọ́n sọ̀rọ̀ settlement pé kó pe bàbá Mohbad kó wá gba ọmọ ẹ̀. Is that the way they do things? Èèyàn wà nílé ẹnìkan, ó ń tọ́jú ẹ̀, ó ń pè níyàwó òun. Èèyàn kan dẹ̀ fún lóyún ta, á kàn dẹ̀ working náà, á dẹ̀ ní mi mo fún ìyàwó ẹ̀ lóyún o, á dẹ̀ gbọ́n wọn, á dẹ̀ máa lọ. Torí the way this woman was sounding tonight, and since mo ti ń gbọ́ láti jẹta, mo ń sound like pé wọ́n wá soft landing láti gbọ́ ọmọ yẹn tó kọ́kọ́ settle ẹ̀ bẹ́yẹn pé òun kọ́ ló lọ ọmọ, so that they will not call for DNA again. That's the way me I'm seeing things o. So that's number one. And two, èmi tún ká tún ká wà very careful. It can be a sign of they want us to be talking about that one so that we come out fẹ́ to change the narration síbòmí. So based on what they were be seeing on other platform, ó ní pé ẹ jẹ́ ká gbà pé woman yẹn sọ tiẹ̀, ó sọ gẹ́gẹ́ bí Mr. Ishaq ti sọ, yóò ní opinion tiwọn nìyẹn. So ẹ jẹ́ ká máa rí woman yẹn pé opinion tiwọn nìyẹn. Wọ́n ti sọ pé kí gbogbo wa lajú wa sílẹ̀ báyìí, ká jọ follow DNA, and we should tell them we don't want one result for DNA. Different people should do the DNA. Kó má jẹ́ ẹyọ result ẹyọ kan, kan ṣe bí ọ̀nà márùn-ún, ká wá compare result. So gbogbo náà fẹ́ máa ṣe yìí, wọ́n fẹ́ mọ bí wọ́n ti fẹ́ ṣe this DNA result, kán tó lọ náwó ń bẹ̀, kán tó lọ sọ pé ó máa fún àwọn result kan, kán má jẹ́ kó jẹ́ ojú kan. So let us wọ́n scatter tentacles yẹn around the globe. Àbáwọn ṣe ni kán má jẹ́ kán deceive wa this time around. Lórí ọ̀rọ̀ kan tí Mr. Muyiwa sọ, mo kàn pick one point lọ́rọ̀ wọn. Wọ́n ní kán fún wọn ní second chance. Well, tán bá fún wọn second chance, èmi ò rí issue pẹ̀lú ẹ o, but èmi rí kinní kan nínú SAN Shittu. Ẹ rí i pé gbogbo manipulation Mr. Muyiwa pẹ̀lú issue yìí, tẹ́ bá wò dáadáa, a máa rí i pé A máa rí i pé issue yẹn jọ mọ́ ọ̀rọ̀.
Hello. Wọ́n ti dé mọ́ mi, Ìyábọ̀ ti dé padà.
Ẹ jẹ́ kí Daddy Lloyd sọ̀rọ̀.
So tẹ́ bá wo narration nǹkan tó sọ pé ẹ bá wo gbogbo issue tó ṣẹlẹ̀ yẹ́ rí i pé there is an agreement between Muyiwa and lawyer Odumosu ńgbà yẹn, and there is no good relationship between Mr. Muyiwa and SAN Shittu. Ntẹ́mi rí ni mò ń sọ yìí o. This was mo ṣe ń follow wọn mo àtìgbà tí torí nígbà tó wọ́n bí Mr. Muyiwa ń jọ yẹn pé iṣẹ́ wo lọ fún SAN Shittu, ó ní àwọn kan ní kákà lọ́mọ represent ní coroner inquest ni, and the man accept it and be doing that. Ó dẹ̀ ń ṣe yẹn fún wọn. But right now, tó ti sọ pé kí ẹ̀ bá máa handle gbogbo case wọn, tí màmá yẹn ti jáde pé òun lòun handle case, I don't think Mr. Muyiwa can even manipulate that SAN Shittu. So òun gan ti mọ̀ pé òun ò lè manipulate bàbá yẹn. Ó wà obvious torí kò bá a ṣe láti bẹ̀rẹ̀. Mo dẹ̀ mọ̀ pé SAN Shittu náà ti mọ̀ yìí pé òun náà ò ní fi gbogbo inú ẹ̀ kó fi hàn Muyiwa. That's my own point of view. Even the DNA, ó sọ pé òun ló fẹ́ handle ẹ̀, and it's a criminal case lawyer. Ó mọ, ó ti rí case.
Is the case tá à ń ṣe is not only case for the opponent, even for the case for even the families too. Gbogbo àwọn tí wọ́n tó bàbá yẹn náà ti rí àwọn tó yẹ pé ways wọn kò pure nínú family tó máa ń finú hàn wọ́n gan, àwọn tó wọ́n obstruct justice ni. So èmi o, ó dúró Mr. Muyiwa dúró as power of Anthony o, ó kàn dúró títí ẹ ní. Me, I believe Sanshitu will not give him that privilege and be sharing a lot of things with him again, because àwọn náà wà platform kan wò tó ń wo tá à ń sọ pa wọn. So that is just that about that one.
Mummy Ìyábọ̀ ní ẹ drop àwọn ní kọ̀.
So mo fẹ́ ká wà very very careful.
Ẹ máa padà wá nìyẹn, ẹ máa padà wá nìyẹn.
So that's my own submission, madam Kini. Ẹ bá wa bí wọn. Then Mr. Satan sọ̀rọ̀ kan fún mummy Ìyábọ̀ níjọ́ tó kọ́kọ́ wá yẹn. Wọ́n ní kán bá wọ́n bẹ̀ wọ́n, wọ́n ní kán bá wọn sọ fún ọba nígbà tí wọ́n náṣẹ́ sọ́dọ̀ ọba wípé kí ọba lọ ṣe kó lọ ṣe DNA ti tiẹ̀, kó fi compare Liam. Tó bá ti ṣe DNA tiẹ̀, tó bá ti fi compare Liam, tí ò bá ti ṣe ọmọ ẹ̀ kó ó clear ara ẹ̀ nìyẹn.
Wọ́n ní wọn bá wọn sọ̀rọ̀ mọ́, according to her. So wọ́n ní wọn bá wọn sọ̀rọ̀.
Wọ́n sọ pé wọ́n promise pé àwọn máa tó wáyé gbé nǹkan tí Mr. Tarzan demand nìyẹn, àwọn ó pè kó ná kó wọ́n pè é. So kán pè wọ́n sọ pé àwọn ní nọ́mbà wọn lọ́wọ́, àwọn kan delete wọn lórí Facebook, Instagram and all those social media ni. Àwọn ò delete nọ́mbà wọn. So ẹ jẹ́ kán pè wọ́n because wọ́n the steady conversation tó ń sọ fún wa, èyí tí wọ́n lè sọ ló ń sọ fún wa yẹn. Àṣàgbàlagbà ó léyìí, ó ní ìmíì tí wọn ò ní sọ. Ẹ wọ̀rọ̀ QH Radio, wọ́n ní àwọn ò ní sọ for now. So she knows a lot about that, but she doesn't want to tell us right now. So wọ́n mọ a lot, but if they believe to keep it and be saying it slowly slowly, and that's what is obstructing justice. Ẹlòmíràn náà ní information lọ́wọ́, kò àsìkò tí tó, àsìkò tí tó, ìgbà àsìkò yẹn máa tó. Mọ̀tàsìkò máa wá tó tán, àwọn èèyàn ti máa lọ, wọ́n ti máa lọ manipulate ibẹ̀, kò ní wúlò mọ́. So these are the things that is happening in justice for Mohbad o. So n tán bá mọ̀, tán bá ti sọ, whatever those ones are going to bring to us, àwọn tí mo bá ṣe máa ṣe. So that's just my own submission about them. N tán bá mọ̀, kó mọ̀ jẹ́ kó jẹ́ narrative pé bóyá wọ́n fẹ́ distract wa. Well, they cannot even distract us. Gbogbo wa àti tó ṣẹlẹ̀ ní toxicology, wọ́n ti get wa, fine, you accept that one. But this DNA, gbogbo wa máa lajú lẹ̀ báyìí, máa fi ṣe DNA ní. Kò sẹ́ni tó máa sọ pé wọ́n máa ṣe lẹ́yìn kan, but tó máa kọ́ wọ́n soft landing fún giving that boy to the person, ah, òyìn ò lè ṣe é ṣe bẹ́ẹ̀ yẹn o. Ó máa lọ court. For somebody to impregnate a woman that is under a man, kò lè rọrùn bó ṣe fẹ́ sọ yẹn o. Ipe ká gbà pé òun ló lọ ọmọ, wọ́n ṣe máa gbà pé òun lọ́mọ. Ẹ tí wọ́n sọ pé kán pe bàbá Mohbad, kán sọ ọmọ ẹ̀ wá, kán sọ ní tùbínùbí. As how? Because he's a king, a king must be doing something that is wrong. It's not fair. So kán bá fẹ́ mú narration yẹn wá, kán mú wá in details, kán jẹ́ kó kán là á mọ́lẹ̀, kó túká dàn, kán máa fi kán máa tún máa gbé wa lọ sọ́dọ̀ àwọn òbèlè kínní kan. Àwọn èèyàn ò ní power based on nǹkan tí Vengeance ti sọ. Àwọn èèyàn ò ní power nínú Lagos State láti máa jẹ́ kí Lagos State máa dákẹ́, because Sanṣitu sọ, ó lóun wá disappointed the way the state is handling the case. So definitely the state has an wọ́n ní evidence lórí ẹ̀ ni. So these are the things that mo fẹ́ jẹ́ kí ṣẹgbọ́n mà wọ́n máa lè kọ́ mọ̀ kan tó wá bá wa sọ, tó wá bá wa sọ, ká gain pọ̀pọ̀ bọ́, kán try to put it to where we understand, ká dẹ̀ mọ̀ bí tá máa fi sí. Thank you, ma.
All right. Ẹ ṣé, thank you so much. Ẹ ṣé. Ta ló tún? Àríkẹ́ Swiss Suez winners.
It's me, oh, Mommy Comfy. I want to sleep. Good evening.
Okay, you want
Let me just say some few things. Good evening, ma. Good evening, the panelists and the commenters. I want just to say three things. You see, when Lady Oluwa said, you don't want to say the secret about the fine boy. Ileri Oluwa knew that that boy did not belong to him. And secondly, Mr. Muyiwa, you see, since how many days I have not mentioned your name because I don't like calling your name like that. This DNA of 18. Can I continue, Mommy Coffee?
Yeah, continue, continue.
Ẹ mummy Ìyábọ̀, ẹ jẹ́ bá wa send the request. Ẹ send the request. You can continue, continue, Suez.
Okay. Thank you. This DNA of 18 is very important and it's sacrosanct. This is our last chance that we have. Because
Suez, can you please allow Mommy Iyabo to speak because she's at work? Ẹ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín.
Okay. Uncle tó sọ̀rọ̀ tán nísìnyí ni mo fẹ́ bá sọ̀rọ̀. Uncle, ẹ káàsán lọ́dọ̀ tí wàá ń bìbà. Ẹ má ṣì mí gbọ́ o. Ìgbà tí mo bá ẹni tá à ń sọ̀rọ̀ yìí sọ̀rọ̀, that should be 2023. Nígbà tí wọ́n sì sọ pé bàbá Mohbad ló sin ọmọ ẹ̀ láàyè. I don't want anybody to do mistake about it.